Bọ́ ọ bá hùwà kàṣírù wa yìí tá a sì kà padà, tó o sọ̀rọ̀ wa lẹ́yìn tá a gbọ́ tá a bí ọ́, kì í ṣẹ̀rù ìjà ní ń bà wá, kì í sì ṣe páwa náà ní gbólóhùn lẹ́nu. Àmọ́ ẹ̀kọ́ tán kọ́ wa láti kéke àti ibi tán ti tọ́ wa dàgbà lọ yàtọ̀ sí tiẹ̀. Wòmí, bá a bá ń wú ọ̀ràn àfiọ́lẹ̀ ni pójú ẹ̀sìn rẹ ti ṣú dẹ́dẹ́, kò sì ní pẹ́ tí ì rọ̀. Ó ń ranú gbogbo. Ire o.
Ọ̀rọ̀ àgbà rèé.
Bọ́ ọ bá hùwà kàṣírù wa yìí tá a sì kà padà, tó o sọ̀rọ̀ wa lẹ́yìn tá a gbọ́ tá a bí ọ́, kì í ṣẹ̀rù ìjà ní ń bà wá, kì í sì ṣe páwa náà ní gbólóhùn lẹ́nu. Àmọ́ ẹ̀kọ́ tán kọ́ wa láti kéke àti ibi tán ti tọ́ wa dàgbà lọ yàtọ̀ sí tiẹ̀. Wòmí, bá a bá ń wú ọ̀ràn àfiọ́lẹ̀ ni pójú ẹ̀sìn rẹ ti ṣú dẹ́dẹ́, kò sì ní pẹ́ tí ì rọ̀. Ó ń ranú gbogbo. Ire o.
Èké yín lójú máa tì, èké yín lójú máa tì, wàláyé ẹ máa tó lulẹ̀, tóra wà nìkẹ́ Ọlọ́run kan. Màláíkà yìí tó ń pín ẹ̀dá, ẹgbẹ́ wa wá ṣálò kan. Yàrá bí bọ̀tá mi máa ṣe.
Ah. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Báṣọ̀run Gáà. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bẹ́ẹ̀ ni o. Mo kí Báṣọ̀run Gáà, ẹ káàbọ̀ sí orí ètò. Àti gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi tí mi ní àǹfààní àti rí ní ojú screen ń bí báyìí. Mo kí Mr. Ogundayo, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá látòkèdélẹ̀ ní gbogbo ibikíbi tí ọwọ́jẹ̀ ètò yìí bá dé. Mo kí wa pé a kú ọjọ́ méjì mẹ́ta kan, a kú gbìyànjú, a kú kó lè da, a kú bá a ṣe ń tẹ pẹlẹ mọ́ pé kífẹ́ lè jọba láàrin wa, a kú bá a ṣe ń gbé sọ́tún gbé sósì pé kírọ̀rùn lè wọ ilẹ̀ Yorùbá wá, a kú bá a ṣe ń gbé sọ́tún gbé sósì tí a fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn, kí ẹ̀sìn, kí ogun ẹ̀sìn kó ṣẹlẹ̀ láàrin wa, kí ogun ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn kó wà àárín wa wá. Àdúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, àwa ń bẹ̀ yín, kò sálágbára kan lẹ́yìn yín o, kò sá tó fúnni lẹ́yìn Ọlọ́run, kò sọ́ba amúni lẹ́yìn Ọlọ́run, kò dẹ̀sádéni lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yin lọ́ba tí ọpẹ́ tọ́ sí, ẹ̀yin lọ́ba tí ọpẹ́ yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba adániwáyé, ọba àríìrú àlá, ọba tó ṣe pé ó kàn mọ́mọ́ ó ń ṣèkẹwà ni. Kò wo bí a ṣe ń hùwà, kò wo bí a ṣe ń ṣe, kò wo bí a ṣe ń sọ̀rọ̀, ó ṣàǹkẹ́ wa lójoojúmọ́. Kò wo bí a ṣe ń sọ̀rọ̀, kò wo bí a ṣe ń ṣe, kò wo bí a ṣe ń hùwà, ó ṣàǹkẹ́ wa nígbà gbogbo. Alágbára ayérayé, ẹ̀yin lọ́ba tọ́pẹ́ tọ́ sí, ọba àríìrú àlá, ọba àánú, ọba àkẹ́, ọba àṣọ, ọba àṣẹ, ọba tó ń fàṣẹ gbọ́, ọba tó ń fàṣẹ dáhùn. Èèyàn ò dàbí Ọlọ́run, Ọlọ́run ò dàbí èèyàn. Ọba aláforíjì ni, ọba àkẹ́ ni, ọba àánú ni, ọba amọ̀ṣẹ́ta ní òbí mi ni, ọba tó sọ pé tí n bá kọjú ìkẹ́ mi sọ́dọ̀ ẹnìkan, ẹ̀dá kankan ò lè dá dúró. Ọba tó sọ pé tí n bá fi ọwọ́ ìyá mi gbá ẹnìkan mú, kò sí ẹ̀dá kankan tó lè gbá kalẹ̀. Àwa ń bẹ ọba adániwáyé, má fi ọwọ́ ìyá rẹ bá gbá wa mú o. Gbogbo bó ṣe wù kí ọ̀tá pọ̀ tó ní orí èmi Kànyìnsọ́lá ọmọ Oníyìídé, Ọlọ́run àṣọ, gbogbo ọ̀tá, Ọlọ́run ẹ bá mi tẹrí wọn bá. Wọlá pé òdodo ni mo gbé dání, wọlá pé orí òdodo ni mo wà, wọlá pé àníyàn òdodo ni mo fi ń sọ̀rọ̀, wọlá pé ẹnìkan ò wà lábẹ́ mi tó ń sọ pé máa lọ dàárú, máa lọ túká. Gbogbo ẹni tó bá ti ń gbọ́ mi, ẹ máa fetí Yorùbá gbọ́rọ̀ mi. Àní tí Yorùbá ni ẹ máa fi gbọ́sẹ́. Tẹ́ ẹ bá ń fetí Lárúbáwá gbọ́, tẹ́ ẹ bá ń fetí ilẹ̀ Róòmù gbọ́, ẹ ní gbọ́ mi yé.
Ẹ fi etí èdè Yorùbá, ẹ fi gbọ́ ohun tí mò ń sọ. A pé gbogbo ọmọ Yorùbá ní gbogbo bíkíbi tá a bá wà, ìfẹ́ ló yẹ wá o. Ẹ jẹ́ ká bára wa lò fẹ́, ẹ jẹ́ ká ríra wa pé ìran kan ṣoṣo lọ́ba adániwáyé ṣe wá. Ọlọ́run ló mọ ohun tó gbà lérò kẹ́sìn tó pọ̀ bìgbà lórí ilẹ̀. Ẹnìkan máa wọná, tọ̀hún máa wọná. Ọba adániwáyé lọ́ba tó ní ètò lọ́dọ̀. Ẹni tẹ́ ẹ rò pé ó fẹ́ wọná, tẹ́ bá ba lálùjọ́ náà, kóòtù wo lẹ fẹ́ pọba adániwáyé sí? Àbẹ́ni tẹ́ ẹ rò pé àlùjànnà nílé rẹ̀, tẹ́ ti rí i pé gbogbo òsẹ̀mí tó lò nínú ayé ó ti fi hàn lójú títí yín pé ẹni ọlá, ẹni ìkẹ́ni lọ́jọ́ gbéǹde àlùkìámọ̀. Tẹ́ ẹ bá rírú ẹni bẹ́ẹ̀ nínú iná, kóòtù wo lẹ fẹ́ pe Ọlọ́run ọba sí? Òun la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àgbà ṣẹ̀ṣe wípé ẹ jẹ́ ká ṣe sùúrù láàrin ara wa. Ọlọ́run sọ pé kẹ́ ẹ jíṣẹ́, ẹ pèpè, ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù. Ànábì tá a tẹ̀lé, Ọlọ́run ò fi ẹ̀sìn ròyìn ànábì o, ìwà ló fi ròyìn Rọ̀ṣúlù láì sallallahu alaihi wasallam. Akẹ́yìndé gbẹ̀gbọ́n ni gbogbo Yorùbá ń pè é, akẹ́yìndé gbẹ̀gbọ́n ni Yorùbá ń pè é. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, ó fi ìwà ó fi gbẹ̀gbọ́n, ó fi àánú ó fi gbẹ̀gbọ́n, ó fi ìkẹ́ ó fi gbẹ̀gbọ́n, ó fi gbogbo nǹkan mèremère ó fi gbẹ̀gbọ́n lọ́wọ́ àwọn tó ti wá ṣáájú ṣáájú. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò torí pé ìran rẹ̀ jẹ́ ẹlẹ́bọ, kò tàpá síran rẹ̀, kò kórìíra ìran rẹ̀, ó nífẹ̀ẹ́ ìran rẹ̀ títí tó fi kú ni. Ó dẹ̀ jíṣẹ́ fún wọn. Ẹni tó gbọ́ gbọ́, ẹni tí ò gbọ́ ò gbọ́. Kí ló wá ṣe àwa ìran Yorùbá tó wá ṣe pé kóle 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 ní gbogbo iṣẹ́ tá à ń jẹ́, kóle kóle, tó bá máa dìjà kó dìjà? Ẹ jẹ́ á ṣe sùúrù o. Ìran Yorùbá ni wọ́n ń pè wá, ìran Yorùbá náà ń pè bí, ilẹ̀ Yorùbá náà ń pè bí. À á ṣe sùúrù ni. Òun lànà bí ṣe sọ wípé ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù àti làákàyè tó pé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ mi, ibi tó bá yọ ní alẹ́ òní nìyí o. A kí gbogbo ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé à ń bu yín, èmi ò bú yín o, mi tó bú àfáà. Ẹ̀yin tẹ́ sọ wípé à ń yẹ̀yẹ́ yín, àwa ò lè yẹ̀yẹ́ yín o. Ẹ̀yin àfáà, ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ wọn ara yín, ẹ̀yin ni kẹ́ ẹ má yẹ̀yẹ́ ara yín láàrin ara yín, ẹ̀yin ni kẹ́ ẹ má ṣe kéńtà ara yín láàrin ara yín. Kò sẹ́ni tó wáyé tí ò ní ní bọ̀tì pé ẹnìkan máa wà nínú ayé kò ní ní bọ̀tì, irọ́ ni. Nítorí pé kí ni? Èèyàn ni wá, ẹ̀jẹ̀ ló ń flow lára wa, èèyàn lèèyàn máa máa jẹ́. Mo kí gbogbo ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, mo kí yín o, mo kí pásítọ̀, mo kó níṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ tá à ń sọ bá ń bá wí, ẹ lọ túnbẹ̀ ṣe ni. Ó ń bá mi wí, ó ń bá yín wí, ó ń bá gbogbo wa wí. Àánú la fẹ́ o nílẹ̀ Yorùbá, àánú la fẹ́. Kọ́lọ́n fi àánú wa sí ojú ara wa, kó fi ìfẹ́ sí ọkàn ara wa, ká ba lè ríra wa wípé ọ̀kan ṣoṣo ni wá o, kò sí yàtọ̀. Ah! Ẹ káàbọ̀ sórí ètò. Wa aleykum salam, Kẹ́misọ́lá Àlàdé, mo kí yín. Ah! Ẹ má jẹ́ ká fàádùá sílẹ̀ o, ká lè dé bí a fẹ́ lọ. Àwọn tó ṣe àdúrà wọ́n máa ti dá ṣẹ́gun, a ó dé bí à ń rè o, àyè ọpẹ́ ayọ̀. Kò sí bí mọ́tò lè ṣe tuntun tó o, tá ò bá repo sí. Kò síbi tí ọkọ̀ ń rè o, ká tètè rọ́pò sí. Bí epo mọ́tò làdúrà o, pàtàkì ló jẹ́. Ẹ jẹ́ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi share káàkiri gbogbo ayé. Ètò ẹ̀ní, ọ̀nà àrà ló máa bá wá. Ètò ẹ̀ní, ọ̀nà àrà ló máa bá wá. Mo kí Alhaji Akeugba Gold, àáfà àlùbáríkà, àáfà àdùnnú, mo kí yín. Ọlọ́run á máa fún yín ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí, Ọlọ́run á fún yín ṣe, inshallah rahman. Ọlọ́run tí ò dọ̀tí yín lánàá kò ní dọ̀tí yín lẹ́nu. Gbogbo ète ọmọ aráyé lórí, Ọlọ́run á sọ dasán. La hawla wala quwwata illa billahi al-azim. Mo kí gbogbo ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin àgbààgbà fún ẹ̀yin bàbá àlùbáríkà, àtẹ̀yin tẹ́ ẹ ti ṣíwọ́ ọṣẹ́, àtẹ̀yin tẹ́ ẹ ṣìkù, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé àlìwúlà mọ́hùn ni yín, wàràsàtù ábíyàhà, tẹ́ ẹ mọ̀ pé àròlé ànábì ni yín, ní ẹ̀yin tẹ́ ẹ dúró Tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ ń kọ̀wà bàjẹ́ fáwọn èèyàn, ẹ̀yin ò dẹ̀ sínú ìbàjẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ sọ pé sẹ́ àdílẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ìran yín ni Yorùbá, ẹ̀yin àáfàá, mo kí yín. Mo kí bàbá wa Muyideen Bello. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ń wá lẹ́nu mi, wọn ì tí ì rí, wọn ì tí ì gbọ́. Ẹnìkan ṣe voice note lẹ́nu, ẹ òun fẹ́ bèrè question kan. Ẹ jọ, inú Alhaji Muyideen Bello àti ta lọ́lọ́run, ta lẹ dá lẹ́bi? Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ti tèmi, ọ̀rọ̀ kúmọkùmọ kò ń bá kúnlé. Èmi ò fún lésì, mo dẹ̀ ṣe kí ni, mo ṣá ń blocking ọ̀rọ̀ wèrè mi, ìfẹ́ máa gbọ́ létí mi. Ẹ máa gbọ́ ọ̀rọ̀, ẹ wà tìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ẹ wò gbà tó ń bẹ̀rẹ̀ sí, bóyá ẹ̀ṣẹ̀ wo fídíò mi. Èmi kọ́ ni ẹni tó fẹ́ dájọ́ kálukú. Number one, tá a bá fi àṣà títí wa wò ó àti ṣe títí wa, tí ọmọdé tí àgbà bá rẹ tó bá ṣe ọmọdé, ọmọdé náà ló láti bẹ àgbà. Tí àgbà bá fẹ́ bẹ ọmọdé, ó ní ọ̀nà tó lè gbé gbà ní àṣà àti ìṣe títí wa. Mo kí Alhaji Muyideen Bello, bàbá àlùbáríkà, bàbá àdùnnú. Gbogbo ọ̀nà tí gbogbo ọ̀rọ̀ títa lọ́lọ́run fi ṣẹ̀yìn, ẹ bá wa mójú kò, ẹ bá wa ṣàforíjì fún. Ọmọdé ló ṣe, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Bàbá ò ń ṣe. Tẹ́ ẹ bá wo àwọn fídíò tèmi tí mo ṣiṣẹ́, mi ì ready láti sọ̀rọ̀ sí anybody. Tèmi ni pé ànẹ́yìn tẹ́ ẹ ti kọ́kọ́ bà á jẹ́, tẹ́ ẹ ti ń búra yín, tẹ́ ẹ ti fira yín ta yín, tẹ́ ẹ ti sọ ẹ̀sìn yín di múrí kan, múrí méjì, tẹ́ ẹ ti bà gbogbo nǹkan jẹ́, táwọn kan wá opportunity wọlé, tẹ́ ẹ wá fẹ́ máa túnṣe ń sìn. Àwọn nǹkan tọ̀rọ̀ tèmi dáré lórí nìyẹn. Tẹ́ ẹ bá lọ gbọ́ ọ̀rọ̀ mi láti ilẹ̀. Bàbá Muyideen Bello, àgbà ló máa gbà, ẹ má bínú. Mo dẹ̀ mọ̀ pé bàbá àlùbáríkà ni bàbá, àìmọye èèyàn ló ti bú wọn. Àwọn tẹ́ ẹ sọ pé àjọ jẹ́ Ìsìláàmù yìí náà, wọ́n ti bú bàbá, wọ́n tún lọ Sáódì nílẹ̀ ilẹ̀ alárúbáwá, wọ́n tún lọ bú wọn. Bàbá yìí ò ní sọ kẹ́límà kan talkless of ti ta lọ́lọ́run tí ó wá sọ yìí. Ọlọ́run á tún gbogbo wa ṣe níbi tá a kù sí, inshallah rahman ìkúrátùláì tààlà. Ta lọ́lọ́run, Ọlọ́run bá wà ní sáàtì ẹ̀ tó ń ṣiṣẹ́ títí ẹ̀ tí ò sẹ́nìkan tó dẹ̀ lè dá Ọlọ́run ọba lọ dúró. Ẹ̀dá kan ò lè sọ pé òun rí Ọlọ́run rí, bóyá dúdú, bóyá pupa, bóyá ọkùnrin, bóyá obìnrin, bóyá ọmọdé, bóyá àgbà, bóyá omidan, bóyá oyún inú, bóyá ṣẹ́ẹ̀dì, kò sẹ́nìyàn kan tó lè sọ. Àmọ́ ṣá, à ń rí ṣẹ́ ẹ̀ lára ara wa lórí guwéré ní gbogbo àgbá ńlá ayé la fi ń rí sí Ọlọ́run, la dẹ̀ ń táwùdá pé Allahu Akbar, akasalika, òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Náà kọ́nà ọ̀bọ lójú òní kó ṣíjú àánú ẹ̀ wò wá. Brọ́dà mi ta lọ́lọ́run, àkíyèsí tèmi lórí ọ̀rọ̀ yìí òun ni pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe kókó. Islam ti bú ìṣẹ̀ṣe, ẹ ti dá padà lọ́pọ̀lọpọ̀. Àwa Islam náà dẹ̀ ti tún bára wa wí lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kó gún mí, ẹ jẹ́ kó gún mí, kí gbogbo ẹ lọ ọ̀sàlẹ̀ lọ mú, kí kálukú wá wà nílé ẹni ẹ̀ kó pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba tó bá ń sìn. Èmi wà lójú ọ̀nà Islam, mò ń pèpè fáwọn ti tèmi, mo dẹ̀ ń ṣe correction, kí kálukú lọ ṣe correction. Gbogbo àwọn amúnisìn nínú ẹ̀sìn, gbogbo àwọn akóbani nínú ẹ̀sìn, gbogbo àwọn tó sọ ṣe wípé àwọn máa ma fi owó tó máa ma fi wá information èèyàn ni. Ìwọ tó ń tọpinpin, Àlùkùránì sọ pé ẹ má ṣe tọpinpin ara yín. Ìwọ tó ń tọpinpin, tó ń wò pé àrùn gbọ́dọ̀ ráṣìírí èèyàn, àṣírí ẹnìkan gbọ́dọ̀ tú, gbàpọ̀ bá dáni wáyé á tú ti tiẹ̀ lọ́nà tó rò. Ní gbogbo ẹ̀yin àáfàá, pásítọ̀, oníṣẹ̀ṣe, tẹ́ ẹ bá ń wọ́nà tí àṣírí ẹnìkan máa fi tú, ọ̀nà tọ́lọ́wọ́n bá máa fi tú tirú ẹni bẹ́ẹ̀ tí ò ní bú àtàyà kìlìyàmọ́ tì ní. Náà brọ́dà mi tọ́ lọ́lọ́run, mo tún yà síbẹ̀ ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọwọ́ yín, Yorùbá ni yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, a lè sọ pé ẹ̀ sí nínú ìran mi, ìran tèmi ni yín, torí èdè Yorùbá la jọ ń sọ lẹ́nu. Èdè Yorùbá la jọ ń sọ ní ẹnu. A dẹ̀ lè torí àwíjàre kí tó tán lẹ́nu. Èmi bẹ̀ yín, mo rọ̀ yín.
Ẹ kú ònídìí pé bóyá Islam ṣe gbá, Islam ṣàwo. Ẹ fi ẹ̀sìn kálukú lọ́rùn sílẹ̀ fún ẹni tó bá wá tàbùkù ẹ̀sìn ẹlẹ́sìn. Kálukú nẹ́tọ́ àti ṣe kíni àti tẹ̀ sí wọn lójú. Alhaji Akéwùgbà Gold, ẹ ṣe àdúpẹ́. Fídíò wọn kan jáde, mo wò ó lẹ́nìí. Píkṣọ̀ tí Ta lọ́lọ́run gbé jáde, wọ́n láwọn ti jọ ya píkṣọ̀ yẹn ti pẹ́ kó tó di pé àsìkò yìí ni Ta lọ́lọ́run release ẹ̀. Ìgbà tí mo gbọ́rọ̀ yóò touch mi. Ṣé ẹ mọ̀ pé mi ń sọ̀rọ̀ lórí fọ́tò tán yà? Ọlọ́run bá lọ́ba tó ń to gbogbo ẹ̀ fún mi, torí àwọn nǹkan míì èèyàn dẹ̀ lè sọ mí pé sọ báyìí kí n sọ láyé, kì í ṣe èmi. Ibi tọ́lọ́run ọba adániwáyé bá dá tó bá tarí mi sí, òun ni mo fẹ́ gbà. Gbogbo bí nǹkan yẹn ṣe wá wáyé, ó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wo Alhaji Akéwùgbà Gold ní èèyàn tó ṣe pé wọn ò da láwùjọ, ní èèyàn tó ṣe pé wọ́n ń fún Ta lọ́lọ́run ní support pẹ̀lú bó ṣe ń bú àwọn àfa, bó ṣe ń ṣìkú wa yẹn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Akéwùgbà Gold, wọ́n lo ìfẹ́ pẹ̀lú Ta lọ́lọ́run. Fọ́tò yẹn, wọ́n ní kì í ṣe yàjóyàjó ni wọ́n yà á, pé ó ti pẹ́ síra wọn kó tó di pé Ta lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ release ẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, Ta lọ́lọ́run, gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé láyé, ká rántí pé Ọlọ́run ọba ń wò wá. Gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ká máa wò ó pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣé ohun tó rí ni, ṣé ohun tó jó òótọ́ ọ̀rọ̀ ni? Nítorí pé kí ni, a gbọ́dọ̀ torí ohun tá a fẹ́ jẹ ká bà nǹkan tá a fẹ́ jẹ jẹ́. Tá a bá jẹun tán, nǹkan tá a máa jẹ ó sì wà ńlẹ̀ lọ rẹpẹtẹ. Ìmọ̀ràn ti tèmi tí mo lè gba Ta lọ́lọ́run ni. Ta ló ní private number yìí? Hello, hello.
Máì tí pè wọ́n, máì tí pè wọ́n.
Ẹ má ì tí ì pè wọlé. Ẹ ṣé, God bless you, á dáa fẹ́ nìyẹn. Ẹ ṣé gan. Ìmọ̀ràn la need pẹ̀lú ra wa. Àjàdíjú ò dáa láàrin ìran ara wa síra wa. Àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ sọ, tí wọ́n sọ pé tọ́rọ̀ bá ti délẹ̀, àwọn máa finish Ta lọ́lọ́run, àwọn máa ṣe gbá. Èmi náà ti dìde pé irú yẹn ò bẹ́sìn mu, nítorí pé kí ni, wọ́n á máa fojú terrorist wo ẹ̀sìn ni. A ti sọ yẹn, yẹn ti lọ. Èmi ti tún mú fún ọ̀hún pẹ̀lú ọ̀rọ̀ mi, nítorí pé kí ni, ọ̀rọ̀ pọ̀ bìbà. Ọlọ́run lọ bọ ọ̀rọ̀ ló ń fún kálukú sọ. Brọ́dà mi Ta lọ́lọ́run, ẹ dúró lórí ilé ní ìṣẹ̀ṣe tẹ́ ẹ wà. Ẹ jíṣẹ́ fáwọn ìṣẹ̀ṣe tẹ́jọ́ ń rìn. Ẹ jíṣẹ́ fáwọn ọmọ Yorùbá tó bá fẹ́ tẹ̀lé ìlànà yín. Ẹ jíṣẹ́ fún àwọn ọmọ Yorùbá tó rí wọn pé tọpọlọ wọn ṣiṣẹ́, tí wọ́n rí pé à nǹkan tẹ́ bá sọ kò sọgbọ́n. Tẹ́ bá sọ nǹkan 10, nínú nǹkan 10 tẹ́ bá sọ, kò sẹ́ni tí ò ní rí tiẹ̀ múnú ẹ̀. Kírísítẹ́nì amú, mùsùlùmí amú, oníṣẹ̀ṣe amú, gbogbo ẹ̀sìn ló máa mú nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni wáàsí tí Islam náà ń ṣe, kò sẹ́ni tí ò lè mú titi ẹ̀ nínú ẹ̀. Ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè, ẹ jẹ́ kó gún mí nílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní jẹ́ kárógun tí ìjà ẹ̀sìn máa fi ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo bó ti ṣe lè wù kí ọ̀tá tó pé lórí pé kí ìjà ẹ̀sìn lè ṣẹlẹ̀, kí wàhálà lè ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Hello. Kò sí wàhálà, ẹ má worry, èmi ni mo fà.
The Bluetooth device is ready to pair.
Mo ti fi sí play mood. Ìgbà tí n bá ti ṣe tán, màá tàn padà. Ọlọ́run kú nífẹ̀ẹ́ yín, ìfẹ́ lẹ́ni. Ẹ jẹ́ ká sì sọ̀rọ̀ kó tó di pé ẹ máa pè wọlé. Ẹ lè mọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ sí nínú ọ̀rọ̀. Ẹ jẹ́ kí peace kó rè nílẹ̀ Yorùbá. Tá a bá wá rí àáfàá kan tó bá sọ pé òun ò rọ́rọ̀ sọ, àfi kóun máa bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ẹ̀hẹ́n, ìgbà yẹn lẹ lè dìde. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́dẹ̀ máa mú, kì í ṣe pé ẹ máa máa fi ẹ̀sìn bú irú ẹni bẹ́ẹ̀. Láńgbájọ́ sọ báyìí sẹ́sìn mi, ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àwa ń fẹ́ kí peace reign lórílẹ̀‐èdè Yorùbá yìí, torí Yorùbá náà ní problem ẹ̀ pọ̀ jù ní gbogbo àwọn ẹ̀sìn. Ìran wa yìí náà ni ìran Yorùbá ní ó máa máa ṣe nǹkan tó ṣe pé a tún ṣe é jo ní nǹkan lọ.
Òun ló fi ṣe pé àwa nífẹ̀ẹ́ ara wa, nǹkan yẹn ò jẹ́ ká ríra wa pé ọmọ ìyá ni wá. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Brọ́dà mi, ta lọ́lọ́run, ìmọ̀ràn ni, wàláhì ìmọ̀ràn ni. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá mi fi yín mọ̀nà, á dẹ̀ bá mi tún yín láyé ṣe. Gbogbo ibi tọ́rọ̀ yín kù sí, agbèkàbí tó dáa, á fèmí náà mọ̀nà, á tún mi láyé ṣe. Ibi tọ́rọ̀ mi kù sí, á bá mi gbé kabi tó dáa, torí kò sẹ́ni tó mọ̀nà láyé yàtọ̀ sọ́lọ́run ọba tó ní wá. Kọ́ ló ń ṣàmà tọ́ wa sọ́nà, kó máa fẹsẹ̀ wa lọ́nà, kó máa ṣàánú wa gbogbo ibi tá a bá ti ń lọ, káàánú Ọlọ́run ọba kó máa bá wa gbé. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ ní orí ti páàtì yẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lẹ́yìn ètò àtẹ̀yin tẹ́ ń pè wọlé, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tí ẹ̀ ń ṣàlàyé bí wọ́n ṣe ń ṣẹ̀sìn lọ́hùn, tí ẹ̀ ń sọ fáwa ń bí, torí ẹ̀sìn táwa ń ṣe nílẹ̀ Yorùbá ń bí báyìí, àṣẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ, akírun ju Lárúbáwá lọ, ìmọ̀ni wá dúró ju Lárúbáwá lọ. Kí ló dé tíyà fi wá ń jẹ wá? Àwọn nǹkan tó ń rú èmi lójú nìyẹn. Kí ló dé tíyà fi ń jẹ wá? Àwọn oníṣọ́ọ̀ṣì wọ́n ṣe ẹ̀sìn ju àwọn ará Róòmù lọ, ibi tẹ́sì ti wá, àwọn Jerusalem. Ẹlòmíì láti Monday to Sunday ṣọ́ọ̀ṣì ni, láti orí òkè kan sórí òkè kan ṣọ́ọ̀ṣì ni. Kí ló dé tó ṣe é pé ìgbésí ayé irú ẹni bẹ́ẹ̀ kò yí dà? Ẹ wo bá a ṣe ń gbàdúrà tó ní Nàìjíríà yìí, bá a ṣe ń dààmú tó ní Nàìjíríà lójú ọ̀nà ẹ̀sìn, ṣó wá yẹ kó ṣe wípé àwa ni àwọn olórí tún máa máa ní lára? Olórí wo la yàn tó ṣe pé gbà tó ń ṣiṣẹ́ lọ, a rí pé ah, iṣẹ́ ẹ̀ dáa, ìgbà tán bá kú tán láì ṣe máa mọ̀ pé ah, ìgbà láńgbájá tún dáa. Mo travel ńjọ́ kan, mò ń bọ̀, èmi àti lady kan àjọgùn ọ̀kadà, àwa ń sọ̀rọ̀. Ó wá ní, "Mọ́mì, ṣé ẹ mọ̀ pé ẹni tó ń ṣèjọba lọ yìí, ó ń ṣe é lọ báyìí? Ọlọ́run má jẹ́ kárógun pé tẹ́lẹ̀ yìí bá tún kú ò, tẹ́lòmíì bá débẹ̀, ká máa tún sọ pé ìgbà tí Buhari tún dáa." Ó ní, "Mọ́mì, ń bá mú tá a bá máa fi sọ bẹ́ẹ̀, a máa kú ni." Ó ní kú ni, kò ní kankan. Tá a bá tún sọ pé àṣegbà Buhari tún dáa, ó ní kò sí kankan fún wa mọ́ nìyẹn, àti finish àti perish. Ṣó purọ́ ni? Kọ́lọ́ má tún jẹ́ kárí gbogbo ìyà tó jẹ wá lọ. Òun la ṣe ń sọ pé ká pe àrò àtọ̀dọ̀ fi inú wa. Ọmọ Yorùbá, ká lajú, ká ríra wa, ká ríra wa pé ìran ni wá. Àwọn nǹkan tó ń fìyà jẹ wá pọ̀. Bondage ẹ̀sìn náà kún tó ń fìyà jẹ wá, nítorí ojú tó yẹ ká fi ríran òun la fi ń tẹ̀lẹ̀. For example, gbogbo àwọn tó kò sí gbogbo ẹ̀sìn láyé, gbogbo ẹ̀sìn lágbára wà. Ìyí tí wọ́n bá mọ̀, tó o bá jẹ́sìn títí ẹ ló máa mọ̀ pé ah, nǹkan tó wà ń bẹ̀ ó máa ju tẹlòmíì lọ. Tẹlòmíì yẹn náà tún sọ pé nǹkan tó wà ń bẹ̀ á tún ju tẹlòmíì lọ. Bọ́rọ̀ lé ayé ṣe jẹ́ nìyẹn. Òun ni Yorùbá fi sọ pé ibi tẹ́ a bá rìn mọ́ la máa ríran mọ́. Ibi tí kálukú bá jáde dé, òun ló máa ríran mọ́. Lórí ọ̀rọ̀ tẹlẹ́sìn dé yìí náà ni a kí gbogbo àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Èmi kí yín o, mo kí yín. Ẹ wo bí tí ilẹ̀ Yorùbá dé ìsìn, wọ́n ń jí ọba gbé, wọ́n ń jí tí ò jọba gbé. Ṣé kò ságbára mọ́ nílẹ̀ Yorùbá ni? Ẹ̀yin oníṣẹ̀ṣe lẹ́ni yẹn, nítorí wọn ò lè sọ pé wọ́n fẹ́ lọ kojú nǹkan kan nínú gbọ́ǹsì káàfáà gbé Kùránì kó lóun tẹ̀lé wọn lọ láyé. Àáfáà ò kì í ṣe jagunjagun. Bẹ́ẹ̀ dẹ̀ ni pásítọ̀ kò lè gbé Bíbélì kó lóun fẹ́ tẹ̀lé wọn lọ sínú igbó. Àwọn oníṣẹ̀ṣe yìí ló máa fèsì ẹ̀. Mo wá fẹ́ béèrè, gbogbo àwọn tí wọ́n ṣe OPC tó ń ṣe Àmọ̀tẹ́kùn, gbogbo security nílẹ̀ Yorùbá, gbogbo gbá nílẹ̀ Yorùbá, gbogbo àwọn nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tí wọ́n ń lò ju nǹkan ṣẹ̀ṣẹ̀ ni. Mo wá fẹ́ bi ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ níṣẹ̀ṣe, kí ló dé tí omi fi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ìran Yorùbá? Kí ló dé tí ayé Yorùbá ṣe ń rí bó ṣe ń rí lọ yìí? Kí Kí ni ohun tó dé tó ṣe yí pé wọ́n ń jí wọn gbé o, wọ́n ń jí wọn gbé, wọ́n tún wá ń jí ọba aládé gbé nílẹ̀ Yorùbá? Ṣé ká sọ wípé àwọn tí wọ́n ń ṣe wọn ò fòdò òtítọ́ ṣe mọ́ ni, àbí ká sọ wípé àwọn tí wọ́n ń ṣe wọ́n dúró ní dúró pé bóyá wọ́n ti gba ẹ̀sìn, táwọn bá ti gbẹ̀sìn kò sí kankan mọ́, àbí ká sọ wípé àwọn tí wọ́n ń ṣe yìí, tí wọ́n lágbára yìí, ṣé wọ́n dúró ní dúró pé bó bá ṣe lè rí kórí ni? Ẹ wo ibi tá a ti bára wa. Nítorí ẹ̀ wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ní ìsìn, gbogbo pé bẹ́ẹ̀ nìkan bá fẹ́ wọnú igbó lọ tó ń lọ kojú àwọn ajínigbé ajínipa, kò ní sọ pé Kùránì lòun fẹ́ so máyà, kò dẹ̀ ní so báìbù máyà. Ó láwọn nǹkan àmúṣagbára tó máa gbé wọ̀, nítorí pé kí ni ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ṣó wá dáa pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń rí lọ yìí, ká wá tún sọ yìí pé ìjà ẹ̀sìn la tún fẹ́ máa fi bára wa jà? A fẹ́ máa condemn àwọn kan, a fẹ́ máa condemn àwọn kan, àwọn kan ò dáa, àwọn kan ò ṣe. Whereas àwọn tá à ń condemn yìí, ìhun tí ipa tí wọ́n ń kọ́ lórí ilẹ̀ ní ìran kó wá kò kéré rárá. Òun la ṣe sọ pé kí kálukú dúró nídìí ẹ̀sìn ẹ̀, kí kálukú dúró lórí ilé ìní ẹ̀. Ní àná kan, nítorí mo máa ń sọ, mo tún tún sọ, ọmọ oko lèmi, ọmọ oko, oko náà bí mi sí, ìbílẹ̀ ni mí, Yorùbá ni mí. Mo máa ń sọ, mò ń tún sọ pé ní àná kan táwa sì kéré, wọn ò bí ẹnìkan dáa kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ nínú oko olóko, wọn ò bí ẹnìkan kó rìnrìn kùnrìn nínú ilé onílé, bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò bí ẹnìkan kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ nídìí ẹ̀sìn ẹlẹ́sìn. Kí ló wá dé ìsìn? Kí ló dé ìsìn? Ẹ wo bí tá a ti bára wa. Ẹ̀sìn, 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 gbogbo nǹkan tó yẹ ká máa ṣe ní mèrè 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 lórúkọ Yorùbá, àárín nǹkan kan ṣe. Àwa joyè afọ́jú nídìí ẹ̀sìn, àjòyè afọ́jú tí ò ríran nídìí ẹ̀sìn, àwa joyè gọ̀ǹgọ̀ṣú èdìdàrẹ́ nídìí ẹ̀sìn. Àtúwá ríran ríra wa pé ìran màá ní wá, àwa tún ń bára wa ṣọ̀tá. Ṣe báná kan làwọn kan dìde nínú ẹ̀sìn tó ṣe pé gbogbo èèyàn ni wọ́n ń condemn. Gbogbo bí wọ́n ṣe condemn tó, wọ́n ń yẹ̀yẹ́ ara wọn, wọ́n rò pé àwọn ń yẹ̀yẹ́ àwọn kan. Ẹ mọ̀ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti bọ́ sórí social media, tẹ́ ẹ ti sọ pé tàbẹ́ ẹ bá wà ní wá síta gbangba, tẹ́ ẹ ti sọ láàrin ara yín pé ẹ àwọn ọjọ́ kan wọn ò ṣe gbá, àwọn ọjọ́ kan wọn ò sí lójú ọ̀nà, àwọn ọjọ́ kan wọn ò ṣe gbé nǹkan kan. Tá bá wo gbogbo ilẹ̀ Yorùbá yìí lápapọ̀, gbogbo ilẹ̀ Yorùbá yìí lápapọ̀, Islam ọ̀nà tó pín sí nílẹ̀ Yorùbá, èèyàn ò lè sọ pé iye báyìí. Islam òun ẹ̀ jẹ́ kó jẹ́ yọkan mọ́. Ibi tó lè dé, kálukú ó níbi tó ti lè kírun. Ẹ má kírun lẹ́yìn eléyìí, ẹ má kírun lẹ́yìn eléyìí, eléyìí ò mọ̀nà, eléyìí ò tọ́ súnà, gbogbo ẹ̀ ní ò tọ́ súnà nílẹ̀ Yorùbá. Ah, nǹkan gangan máa sọ lálẹ́ yìí. Data yìí ti ń lọlẹ̀, ṣó wá dáa ká má ṣe prógámù ìkójì ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá máa lè bá mi ṣe data bí ẹ ṣe wà yẹn, ẹ bá mi ṣe sórí nọ́mbà tí mo fẹ́ type yìí. Mo bẹ̀ yín ni o. Tẹ́ ẹ bá ti fẹ́ pọ́kọ́ pé bí ni prógámù yẹn máa tán sí, data yẹn ti fẹ́ tán. 09137699047 47, 09137699047. MTN, MTN ni òun ni mo ti send yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe data sí. Tí ò bá ṣe pé bíbá yìí ni òpin fẹ́ dé, ó ti fẹ́ tó ti fún mi ní signal o. Ọ̀rọ̀ dẹ̀ ṣe pọ̀ tá a fẹ́ sọ. Ah! Ẹ máa máa yẹ̀yẹ́ ara yín. Àlùkùrá ní ẹ má tọpinpin ara yín, ẹ má wádìí yín. Àwọn kan ẹlẹ́bọ ni, àwọn kan oníkìní kan ni, àwọn kan ò tọ́ súnà, àwọn kan ò sí lójú ọ̀nà, àwọn kan ò tẹ̀lé ànábì, àwọn kan ò tẹ̀lé gbá, wọn ò tẹ̀lé àwo, wọn ò tẹ̀lé kòkó bàbá àsásùn.
Ẹ jọ̀ọ́, ẹni tọ́lọ́run bá fún ní kápá, ẹ bá mi ṣe data ránṣẹ́ o. Ẹ ṣe data ránṣẹ́, data yẹn ti fẹ́ẹ̀ tán o. Tó bá dẹ̀ ti tán pim, ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà nìyẹn.
The Bluetooth device is connected successfully.
Ó dijọ́ mi nìyẹn. Gbogbo ètò tá à ń ṣe, ìdátà ló ń jẹ. Èmi ò kúkú ní bo ibi ní bo ẹnu bí ìṣe wà yìí, data ni. Ìgbà Yorùbá Nation ń lọ, ó fún làlófùn náà ń gbà yẹn, data ní ti tèmi. Ẹ ṣe data fẹ́mi, Ọlọ́run á bùkún gbogbo wa. 0913737699047, MTN, MTN. Níbi tá a ti wá bára wa yìí, ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, ẹ̀yin kọ̀ọ̀kan, torí àwọn àáfàá gidi wà, pásítọ̀ gidi wà, oníṣẹ̀ṣe gidi wà, bó àwọn kan wà, àwọn ọmọ àlè kan wà, àwọn ọmọ àlè kan wà, àwọn ọmọ àlè kan wà nínú àwọn àáfàá, àwọn ọmọ àlè kan wà. Àwọn ọmọ àlè tẹ́ ti bí tán ti dàgbà, wọ́n wá rò pọ̀ mọ́ Islam, wọ́n wá ń ba gbogbo ẹ̀ jẹ́. Mi understand the message yìí yìí o, Mr. Adéwálé. Mi understand ẹ̀ rárá rárá rárá. Bóyá kẹ́ send message sórí orí nọ́mbà tẹ́ fi máa ń pè yẹn, tẹ́ fi ń pè wọlé yẹn tí mo fi sí orí prógámù yìí. Ẹ send message sórí ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi so that màá lè rí nsì tó bá ti wọlé. Mi understand kan tẹ́ ẹ kọ yẹn. Kí Ọlọ́run ọba olójú èní kó síjú àánú ẹ̀ wò wá. Àwọn ọmọ àlè tẹ́ ti bí lánàá tán wá dàgbà, àwọn náà wá ń de ètò rú mọ́ yín lọ́wọ́. Wọ́n de ètò yẹn rú láàrin àfáà débi pé ó tún wá ń kan àwọn ọ̀ràn wa. Wọ́n tún fẹ́ máa da ìran rú, ìran Yorùbá tún fẹ́ máa dà wá rú. Ẹ rí sí ẹ tètè lọ ṣe mọ́ṣúárà láàrin ara yín, ẹ lọ sọ̀rọ̀ yé, ẹ sọ̀rọ̀ yé, torí tíjọba bá rí sọ̀rọ̀ ẹ̀sìn nílùú yìí, kálukú á máa ṣẹ̀sìn inú ilé ẹni. Ta ló ní private number yìí? Hello?
Àbí?
Hello?
The Bluetooth device is ready to pair.
Sir? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó dáa, ẹ bá mi ṣe é sí ẹjọ́. Data ni kẹ́ ẹ fi bá mi ṣe o, ẹ fi bá mi ṣe data ni ẹ jọ̀ọ́. Data ni kẹ́ ẹ fi bá mi ṣe, torí mi ní náǹfààní àti tẹ code láti fi ṣe data mọ́. Ẹ ṣé gan, ojú òní tiwa. Wọ́n ní 1,000 data, 1,000 náà fẹ́ bá mi ṣe. Ẹni bá tún nínú ẹ̀ tún bá mi ṣe. Ẹ lè bá mi ṣe ní 2,000, 4.2 gig nìyẹn, 4.2 gig or 4 gig. God bless you, God bless you, God bless you. Kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe gbogbo ẹni tó ṣe data yẹn, ayé yín ò ní pinyìnkìn, kò ní pinyìnkìn fún yín. Ah, òtítọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n tá a bá wí, a ò lè sọ ká kú lórí àníyàn tá a bá fi wí. Àgbẹ́kẹ̀lé Ọlọ́run àgbà oore ní ọba tó tó tán, Ọlọ́run, Ọlọ́run tí ò lè kú, ọba tí ò lè kú. Òótọ́ mi ní tèmi, mi ò lè ranjú ká láéláé. Ẹ wá wò ó, ṣe bí àìjọrìnpọ̀ ọmọ ejò ló ń jọ ejò níyà. God bless you. Ojú òní ti gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́. Nítorí Adéyẹyè, ẹ ṣé gan, mo ti rí. God bless you. Ojú òní tì yín. Àní tí ọmọ Yorùbá tẹ fi ń gbọ́rọ̀ yé tí yín ò ní di.
Àìrìnpé ejò òun ló ń jọmọ ejò níyà. Tí ọ̀ka bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí òjòlá wá ń bọ̀ lẹ́yìn, bàbá bàbá ta ni 25 ta ló fẹ́ dúró dè wọ́n? Òun náà ló fi ṣe pé ìran Yorùbá, wọ́n fẹ́ wọ́n wá gọ, wọ́n fẹ́ àwọn ọmọ àlè yìí gọ sábẹ́ ẹ̀sìn. Ẹ rò pé ní Ọlọ́run ni wọ́n. Àwọn ọmọ wàlẹ́ àṣírí, ẹ rò pé ní Ọlọ́run ni wọ́n. Wọ́n fẹ́ múran Yorùbá, wọ́n fẹ́ scatter wa. Òun ni mo ṣe ń sọ pé kórí wa pé níbi tó lè dé, níbi tó lè dé nílẹ̀ Yorùbá ìṣẹ́, níbi tó lè dé, níbi tó lè dé, tí a bá ríra wa pé a fẹ́, a bá ń sálámọ̀ síra wa báyìí, níbi tó tiẹ̀ lè dé láàrin àwa tá a tẹ̀sán pé bá pé a jẹ́ obìnrin náà, ẹ mọ̀ pé àwọn lecture kan tó yẹ pé tó bá ti ń ṣe, ó máa ń ju ọpọlọ obìnrin míì lọ. Tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọdé náà, tó bá ń sọ̀rọ̀ kan sọ́mọdé létí, ó máa ń ju ọpọlọ ọmọdé lọ ń gbà míì. Ẹ bá máa sálámọ̀ sẹ́lòmíì, ẹlòmíì àti ẹ̀ṣẹ̀ bíi pé òun ò rí ẹni. Ìmíì náà tó bá dẹ̀ máa dáhùn, á dúró dúró pé wọ́n ti fóun ní sátífíkẹ́ẹ̀tì àlùjànnà pẹ́nìkan ò mọ̀. Ṣé wọ́n mọ̀? Ta lẹni tó mọ̀ lẹ́yìn ọba adániwáyé? Ṣe báwọn ibì kan la máa adjust? A lè tọ́ àwọn tó ti lọ, a lè dàbí àwọn ànábì Ọlọ́run tó ti lọ. Torí tá bá ń sọ fún yín, ẹ̀yin kan sọ pé wọ́n ń bú àfáà yín, wọ́n ń bú ṣéwù yín, wọ́n ń condemn ẹ̀sìn. Ọpọlọ yín tẹ́ ẹ fi ń gbọ́rọ̀ yẹn, ọpọlọ yẹn yòrò ni. Ọpọlọ tẹ́ fi ń gbọ́rọ̀ yẹn, ọpọlọ yẹn yòrò. Torí tọpọlọ yẹn bá dúró re, tí ọpọlọ yẹn ṣiṣẹ́ pé, ó yẹ ká ẹ lè mọ̀ pé èdè abínibí wa òun ni mo fi ń sọ̀rọ̀. Ó dẹ̀ lè ká ẹ lè gbọ́yé. Kò sẹ́nìkan tó fẹ́ condemn àfáà kan, kò sẹ́nìkan tó fẹ́ condemn ẹ̀sìn kan. Kí kálukú dúró lórí ilé ni ẹ̀ là ń sọ. Ọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ tá a sọ kù lánàá, ọ̀pọ̀lọpọ̀ pé ó ṣẹlẹ̀ lóríṣiríṣi. Máàlù kan pè mí lánàá, a ti parí program, mo ti ní kán pè sórí ètò lẹ́nìí, kọ́ ló ń jẹ́ kí wọ́n lè pè sórí ètò. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ìmúnilẹ́rúnú ẹ̀sìn pọ̀ lọ rẹpẹtẹ. Gbogbo ọmọ ológo náà ti sọ di pàǹdà. Ṣé gbogbo ẹni tó kọ́ ṣọ́ọ̀ṣì ṣó kọ níkọ pé àníṣe káwọn ẹrú, káwọn èèyàn mi máa sin lọ́hùn níbẹ̀? Ṣé bẹ́ẹ̀ kọ́ nítorí pé kówó kan lè jáde níbẹ̀, kẹ́ lè máa generate owó ni? Àwọn nǹkan wo lẹ tún rì mọ́lẹ̀ nínú ẹ̀ fún awọ́rò? Ẹ wá ṣe awọ́rò débi pé kì wá ń ṣe awọ́rò nìkan, ẹ ti mú gbogbo làákàyè àwọn tó bá wá ń sin lọ́hùn bẹ̀, làákàyè wọn á ti di empty. Mo ti bẹ̀rẹ̀ program, làákàyè wọn á ti di empty. Ah, kò ní í bàjẹ́ fún yín. Àtẹ̀ní send káàdì, káàdì yẹn ni ẹ ti ẹ̀bẹ́ mi send ń sìn. Anybody tó bá tún fẹ́ ṣe data, ẹ bá mi fi send káàdì, màá lè fi kú. Mo àti rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ń wọlé síbi ẹ ṣe gan. Ayé àwọn yẹn ò wá ní nítumọ̀ sí wọn. Hello, ẹ mo ti rí, ó ti wọlé ǹsìn, mo ti rí. Ẹ ṣé, yes sir. Ẹ wá bayé ìran Yorùbá jẹ́ débi pé táwọn Yorùbá rí wọn ò lè ṣayé. Ẹlòmíì ibi tó lè jẹ́ ẹ̀sìn tí ò bá tó, ẹlòmíì bá fẹ́ sùn, tí òun àtọkọ ẹ̀ bá fẹ́ ṣe eré ìfẹ́ láàrin ara wọn, ìmíì máa pe pásítọ̀ ni. Níbi tẹ́ ẹ sọ wọ́n dé, sọ wọ́n sínú bondage ẹ̀sìn. Ẹ̀ ló dádì o, ẹ àti fẹ́ bẹ̀rẹ̀ o, ẹ bá wa fẹ̀mí sọ́nà o, kí Jésù sọ ọ́ dọmọ o, ẹ bá wa fẹ̀mí sọ́nà o, kí Jésù ṣe gbá o. Ṣe rí i pé Ọlọ́run má ẹ̀ka ṣe ẹ̀sìn? Gbogbo wọn pásítọ̀ tó tójú bọlé onílé, tó balé onílé jẹ́, ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀. Torí àìmọye ilé ni pásítọ̀ ti bàjẹ́. Tá a bá rí ẹlòmíì, ẹ̀ máa sọ pé àwọn daddy di lọ́ọ̀dù, daddy jíò, daddy kinní kan, lórí irọ́ dẹ̀ ni. Ẹ̀sọ́ ọmọ ológun, ẹ̀sọ́ wọn di pàǹdà. Ìyálé elémìí tó yẹ pé kógo ẹ ti búyọ, kí àwọn èèyàn máa jẹ lábẹ́ ògo yẹn, ẹ ti mú ògo yẹn, ti gbà á mọ́ ti yín.
Ìgbà tó ṣe pé kóun náà tó rí yín, ó ti kúnlẹ̀. Kó tó rí yín, ó ti dọ̀bálẹ̀. Gbogbo ẹ̀yin oníkúnlẹ̀ sọnù nínú ẹ̀sìn, àní ẹ má kúnlẹ̀ fún ìyá àti bàbá tó bí yín. Èmi ò takò, torí àṣà ti wa ni, àpọ́nlé dẹ̀ ni. Àmọ́ ṣáká ẹ máa lọ kúnlẹ̀ sábẹ́ wọn kọ́ máa gbọ́wọ́lé yín lórí. Ẹ mọ̀ pé ohun tó ń jẹ́ gbogbo ara òun leléyìí, ìṣẹ̀dá yín leléyìí. Wọn lórí lẹja ti ń bàjẹ́, torí bá ti bàjẹ́, gbogbo ẹja ti bàjẹ́ nìyẹn. Ẹ máa lọ kúnlẹ̀ fáwọn tó ṣe pé ògo titi yín gan ju tiwọn lọ, ìpè tọ́lọ́ ń pè ẹ̀yin gan ju tiwọn lọ. Àti ilẹ̀ ti tèmi ni. Tọ́wọ́ bá sọ pé adarí kan dé tán ṣe aláwọ̀sọ́láwọ̀ mọ́rí abá àbíkú tí gbogbo wọn rọ̀ lọ́gọ̀, èmi ọmọ erin ò ní dìde. Kì í ṣe ti gbéraga. Èmi ti ṣàwárí ara ti tèmi, ìránṣẹ́ kan ò lè dín ìránṣẹ́ kan lọ́wọ́. Torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe rádaràda, ẹ bá wọn wálé ẹ̀, níbo lẹ̀ ń gbé, níbo lọ̀dọ̀ yín, níbo ọba adániwáyé ò ní fi mí lẹ̀ fún yín mú. Nítorí pé gbogbo ẹ̀dá tó bá ti ń sòdodo ọ̀rọ̀ lórílẹ̀‐èdè Yorùbá yìí, ẹ̀ fẹ́ pẹ́rìṣì ẹ̀ ni. Ẹ̀ lè rẹ́ mi mú. Àníyàn mi síran mi kò ní fi mí sílẹ̀. Àníyàn mi sí ẹ̀sìn mi kò ní fi mí sílẹ̀. Àníyàn mi sẹ́sìn ẹlẹ́sìn kò ní fi mí sílẹ̀. Àníyàn mi fún ọmọ làkejì kò ní fi mí sílẹ̀ mú. Gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà. Ẹ lè ní mo pọ̀ fọ́. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Kò sọwọ́ kò kọ́wọ́ ẹ̀gẹ̀dẹ̀ ṣe yaya báyìí, kò sí bó ṣe máa ṣe, ó máa padà fi nà rẹ̀ akawálẹ̀ ni. Gbogbo ètè yín lórí mi á já sán. Àníran tèmi gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Àwọn ọ̀ràn ti tèmi gbọ́dọ̀ wáyé wá ṣe rere. Ìran ti tèmi, ajé wọn gbọ́dọ̀ nítumọ̀ sí wọn. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ sínú bondage ẹ̀sìn. Ẹ jẹ́ kí kálukú lè rí rẹ̀ pé I'm a woman being, èèyàn ni mí, person lèmi náà, èmi náà wáyé wá ṣe rere ni. Ẹ bá yé wọn jẹ́ débi pé ẹlòmíì kò lè dára mílíkì àti tí ìpè kóhun tiẹ̀ mú lálẹ́. Ẹni bá tún lè ṣe bẹ́ẹ̀ náà, tí yín ló máa gbé sọ́kàn. Kò sírú àánú tó lè bá gbé, kò sírú owó tó lè wà káǹtì ẹ̀, tí yín ló máa kọ́kọ́ yọ. Níbi tẹ́ ẹ ti brainwash wọn, tọ́pọlọ wọn ti dàrú, tẹ́ ẹ jẹ́ kí kálukú mọ nǹkan tó kàn ní ayé láti ṣe. Ẹ̀yin lẹ máa monitor ayé wọn. Ẹ monitor ayé bàbá, ẹ monitor ayé ìyá, ẹ monitor ayé ọmọ, ẹ tún fẹ́ máa monitor ayé ọmọ ọmọ. Program kan tí mo rí online, kọ́lọ́hún má jẹ́ kí ògo àgbáyé kú báyìí. Ògo Ìbàdàn, ògo àgbáyé, Oríyọmí Hamzat. Wọ́n gbé pásítọ̀ kan wá àtìyàwó ilé. Ọ̀gbẹ́ni yẹn láti sọ pé astagfirullah wàtúbù lè bọ́n ṣe sọ àwọn òrí ọ̀kan wọn, kálukú sọ̀rọ̀ ni bọ̀ yìí tá a bá fọpọlọ gbé, a máa digest ẹ̀ náà ọpọlọ. Pásítọ̀ jẹ́wọ́, ó ní lóòótọ́ lòun máa ń ba láṣepọ̀. Ẹ wáyé, níbo là ń lọ tá a bọ́kọ̀? Níbo là ń lọ tá a bọ́kọ̀? Ẹ dẹ̀ sọ pé ẹni ìránṣẹ́ Ọlọ́run ni yín, ẹ̀ náà mi ẹni àmì òróró. Òróró orú oṣòróró tá a fi ń jẹṣu, àbóròró oróbó, àbóròró òpara. Èwo lòróró tẹ́ ẹ gbà? Àmì òróró wo lẹ gbà? Àmì òróró pé kí àwọn ọmọ ìjọ má ṣe rere nínú ayé. Àmì òróró tó ṣe pé ẹ̀ ń lu àwọn ọmọ ìjọ, ẹ fi wọ́n jẹ́ ṣògùn ròdo. Àmì òróró tẹ́ ẹ gbà tó ṣe pé gbogbo ògo àrọmọdọ́mọ lẹ ti lò. Èmi mọ̀ pé ọba forget no forgive lọ́lọ́run. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ṣe tó, àrọmọdọ́mọ tí náà wọ́n á jẹ́ èyí tó jù yẹn lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nítorí pé kí ni ọmọ mi ń jìyà báyìí, bàbá ló mú sàn, ìyá ló mú sàn, ọmọlẹ́yìn kan. Níbi tá a ti bára wa lórílẹ̀‐èdè yìí sìn, lẹ́yìn kí kálukú níra ẹ̀, kó o ní ọba adániwáyé ẹ̀ fúnra rẹ̀, kó o máa dá sí lọ́wọ́n ẹ̀ jẹ́jẹ́. Brọ́dà mi tó pè lánàá, wọn láwọn ti já ti pé orí ìta wọn ti pé, orí tèmi náà ti pé tipẹ́. Èmi ò kó anybody jẹ. Bí ṣe wà, mi kọ́ àbá jẹ, mi kọ́ pásítọ̀ jẹ. Kí kálukú dúró lórí ilé ní ẹni. Mo ti mọ̀ pé kí n kírun mi, kí n ṣàdúrà, kó ló ń dé àánú. Mò ń tọrọ ọ̀kẹ́, ó ń fi kẹ́ ẹ̀ bá mi gbé. Mò ń tọrọ àánú, àánú ń bò mí ní gbogbo ìgbà. Kí ló tún kù o? Bó ṣe wà yẹn nínú ẹ̀sìn méjèèjì tá à ń sọ yìí, tí wọ́n bá jókòó àdúrà fún ẹ, tí àdúrà yẹn bá gbà, tó bá gbà tán, wàláhì pé o, ẹ má flag mi, mi kọjá àyè mi yìí tá à ń sọ yẹn gbọ́dọ̀ gbọ́ ni. Tí wọ́n bá ṣe àdúrà yẹn, tọ́lọ́run bá lò wọ́n ní sábàbí, tí àdúrà yẹn bá gbà, Tírú ẹni bẹ́ẹ̀ bá ṣèṣe pé bóyá òun ò tiẹ̀ rí wọn tàbí nǹkan kan, wọ́n á wọ́nà tán fi máa já wálẹ̀. Àwọn náà ní kó ga ọ, wọ́n á wọ́nà tó máa fi já wálẹ̀. Ṣẹ́ni Ọlọ́run nìyẹn? Ṣẹ́ni Ọlọ́run nìyẹn? Ìwọ tẹ́ni tó wà nílùú òyìnbó tó sọ pé òun ní ìdí ẹ̀pù ẹ o, ẹ máa gbọ́ o, ah, òun mà ní iṣu kan níbi iṣẹ́, ẹ jọ̀ọ́ Daddy in the Lord, ẹ ṣàdúrà fóun kọ́nà bóun bíyà kínní yìí kí nǹkan yìí lọlẹ̀. Àwa ni ẹ má worry, àti jókòó àdúrà, àdúrà yìí máa gbà, kò ní pẹ́, kò ní jì. Tó lóun wá sọ pé àsìkò tí nǹkan yẹn fẹ́ ṣe tàbí ó ṣàdúrà yẹn kọ́ lóun lò sábàbí, torí sábàbí la jẹ́ kí nǹkan yẹn wá ṣe. Kẹ́nìyẹn dẹ̀ wá fi ẹ̀mí ìmoore hàn pé ókè o, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? À ń tẹ́ bá ti ṣe fún mi náà ni ó dáa, màá send car kan sílé kẹ́ ẹ máa fi ṣe sẹ́rìn. Ẹni tó bá ṣerú ẹ̀, ó ti wọ́ gàù. Tó bá ti send mọ́tò pín báyìí, wọ́n á wò pé à ọ̀nà jẹ́ dé, àfi ká tẹ́ kínní yìí ń dì, tiwa ni kó máa mú gbọ́, tiwa ni kó máa mú gbọ́. Gbogbo iṣẹ́ tó bá ń ṣe, àwa ni kó máa fi sìn. Ìwọ tó o dúró orú ẹ̀, tó o dúró orú ẹ̀ fẹ́ni tí ò sun ọ̀sán, tí ò sòrun nílùú òyìnbó, tó ń fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́, tóun náà wá rò kàn pé Daddy in the Lord kan ló fẹ́ bóun ṣètò ayé òun, lọ́lọ́run wá lù ẹ́ ń sábàbí ìwọ̀nba, sábàbí lásán ló jẹ́ o, lọ wá ṣerú sábàbí yẹn, lọ wá sọ pé àní gbogbo ohun tó bá ti ń ṣe sẹ́, ìwọ ni kó máa fi sìn. Pẹ̀lú ògo Ọlọ́run, irú títí ẹ lọ́lọ́run máa yàn fáwọn ọmọ ẹ. Ọlọ́run á wá lọ́ra ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀ sínú ìyà. Ẹ ní kú bọ̀rọ̀, ẹ jẹ ìyà pálámbà, ìyà lẹ máa jẹ títí ẹ máa fi jáde láyé. Tá a bá sọ pé wọ́n fa àwọn èèyàn sínú ìgbèkùn ẹ̀sìn létí àwọn obìnrin míì tán ti brainwash, wọ́n máa wò ó pé à ṣé wọ́n ní ká má ṣe Islam mọ́ ni? Ṣé wọ́n ní ká má ṣe Kìrìsìtẹ́nì mọ́ ni? Ṣé wọ́n ní ká má ṣe àbáláyé mọ́ ni? Ọpọlọ yín, ẹ jẹ́ kó ṣí sílẹ̀. Mo ti sọ ní several times pé ànígbèkùn ẹ̀sìn ó lọ́pọ̀lọpọ̀ ń ṣe nílẹ̀ Yorùbá yìí. Ìgbèkùn ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ ń ṣe nílẹ̀ Yorùbá yìí. Ẹlòmíì ò lè dánú rò fúnra rẹ̀, o ò lè dá nǹkan kan gbéṣe láyé ara ẹ̀ fúnra rẹ̀ láì rí pásítọ̀, láì rí àfà. O ò lè dá nǹkan kan ṣe. Ṣé nù ìgbèkùn ẹ̀sìn kọ́ ló wá yẹn? Ṣé gbàtọ́ lóun ọba ń ṣẹ̀dá ẹ̀, ṣáàfà wà ń bẹ̀? Ìgbà tó bá dáni wáyé tó ń ṣẹ̀dá ẹ̀, ṣé pásítọ̀ wà ń bẹ̀? Ìgbà tó bá lè wí lè ṣe tó ń ṣẹ̀dá ẹ̀, ṣé oníṣẹ̀ṣe wà ń bẹ̀? Ìyẹn la fi sọ pé wọ́n ti sọ ẹ́ sínú ìgbèkùn ẹ̀sìn. Àná kan àwa náà wà nínú ìgbèkùn ẹ̀sìn o, nítorí pé kí ni bá a bá fẹ́ ṣu, tá a bá fẹ́ tọ̀, tá a bá ìtì ra àwọn adarí, ayé wo ìtì nítumọ̀ sí wa. Èmi ṣe àwárí ara ti tèmi jẹ́jẹ́, ara ti tèmi ni. Kò dìgbà tí n bá lọ bẹ́ẹ̀ nìkan pé ẹ ṣe báyìí fún mi. Kò sẹ́ni tí ò ní spirit lára. Kálukú ló ní àṣẹ, àṣẹ tọ́lọ́run bá fi da kálukú ló ní lára. Jókòó ṣàdúrà, díjú mọ́rí, kí wọ́n náà wá bẹ Ọlọ́run sáyé ara ẹ pé Ọlọ́run, mo fẹ́ ṣàwárí ara mi. Ṣé mi gangan ni? Ṣé mi gangan ni mo jẹ́ ọ̀tá fára mi ni, àbẹ́ èèyàn gangan lójọ́ta mi? Ẹlòmíì ló ń ba yí ara ẹ̀ jẹ́ tí ò dẹ̀ mọ̀. Ẹlòmíì òun ló fa gbogbo aburú tó wà nínú ayé ẹ̀ sínú ayé ẹ̀ gangan tí ò dẹ̀ mọ̀. Ìdílé lẹ́yìn, ọmọ ológo ni ẹ́, ọmọ aláṣẹ ni ẹ́, gbogbo ẹ̀ ló pé sí ẹ lára. O ò wá rírẹ ẹ nírìí pé o ò gbọdọ̀ robi sọ́mọlàkejì o. Tá a bá sọ pé àṣàwárí ara wa, òun nìyẹn o. Torí ẹ lè sọ pé bóyá ń tojú bọlé wàhálà lẹ kóra yín sí, torí ọpọlọ yín ti dàrú, ẹ mọ nǹkan kan mọ́, làákàyè yín ti fọ́. Àfi táàfà àti yé pásọ yín bá sọ fún yín lọpọlọ yín ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ́tù. Ó ríra ẹ nírìí pé mi máa gbọ́dọ̀ robi sọ́mọlàkejì. Ó ríra ẹ nírìí pé mi máa gbọ́dọ̀ porí ẹni ọmọlàkejì láì dá. Obìnrin mi ó ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, gbogbo ẹ̀kẹ́ ẹ̀ báyìí ti papọ̀, gbogbo inú ẹ̀ ti fọ́ lámẹ́yìn, gbogbo òṣòro tó dẹ̀ ní náà kò sọ́ọ̀fù. Ó wá ṣẹ́ẹ̀kì ara ẹ wò pé èwo gangan ló ń ṣe tó ń ba gbogbo ògbìyànjú yìí jẹ́. Èrò ọkàn ẹ wo ló wà lọ́kàn, àdìsọ́kàn wo ló dìsọ́kàn tó ń ba ayé ìwọ gangan tó ń ayé jẹ́? Òun la ṣe ń sọ pé kíran Yorùbá járe. Àjọ wà ní mọ́ṣáláṣí báyìí, sọfúnlélọ́ì sọfúnlélọ́ì sọfúnlélọ́ì, inú ara wo òde dùn síra wa. Ẹ wá wá máa ṣe, ẹ máa ṣàìsùn, ẹ máa ṣàìsùn, ẹ máa ṣàìsùn, ẹ ní rí gbígbàdúrà. Kí ni ohun tó dì sọ́kàn? Kí ni ohun tó dì sọ́kàn? Ẹlòmíì látòrí òkè mi lọ sórí òkè ni.
O ò dẹ̀ check ara ẹ, check yourself. O ò yẹra ẹ wò pé kí ló wà lọ́kàn mi sọ́mọ làkejì? Níbo ni mo báyé tèmi gan dé tó ṣe pé tẹni ẹlẹ́ni ni mo wà máyà? Ẹlòmíì tó bá ti rẹ́ni tó ń ga báyìí, a máa wò pé bíi pé kó jábọ́ ni, kó jábọ́ ni. Ẹlòmíì tó bá rẹ́ni tó ń ga níjọ́ òun náà tiẹ̀ bí náà ọmọjọ́ wo ni? O mọ̀ pé ìtò ti rò yẹn lásán, ó ti bà gbogbo ohun tó dáwọ́lé àti tó tún fẹ́ máa jẹ́, ó ti bàjẹ́. Tá a bá ń sọ fún yín pé èmi ń sọ fún pàkàndá lèmi, nítorí pé kí ni, ìyá tó bí mi, ìyá tó bí mi wàlíyà Ọlọ́run ni. Ìyá mi ò kéwú o, àmọ́ ó ṣe ẹ̀sìn, ó dẹ̀ ní àníyàn tó dáa sí gbogbo èèyàn. Wà rọ́bùlì kábà, ó ní àníyàn tó dáa sí gbogbo èèyàn. Tá a bá rẹ́ṣẹ̀ kan, tá a bá ríwà kan tó fẹ́ kọjú ìyá mi nínú sàárè, kọ́lọ́mbà mójú kò kó wọlá dáadáa tó ṣe, ìran kìíní, ìran kejì, gbogbo ọ̀ràn ló ṣàánú. Àwa náà dẹ̀ rí dáadáa kọ́lá rẹ̀, dáadáa yẹn dẹ̀ ń dé bá wa náà, torí lẹ́yìn ìgbà tó kú, ìnira ò dé bá ọmọ kankan, àfẹni tó bá ṣàfọwọ́fà ló kù. Àníyàn wo la ní síra wa? Tá a bá wá ń sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹlòmíì tó bá ti gba ẹ̀sìn, àníyàn ò ní dá sí Kìrìsìtẹ́nì, kò ní dá sí oníṣẹ̀ṣe, kò ní dá sí mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ gan. Tọ́lá ti máa sọ pé àáfàá wa ti sọ pé ká má ṣe báyìí o, àáfàá ti ní ká má bèlè yìí ṣe o, àáfàá ti sọ pé ká má ṣe báyìí o, Kùránì sọ pé gbé eléyìí o, eléyìí o. Ẹ wá wo ibi tí kálukú ti ń bá rẹ̀. Gbogbo ẹni tó yẹ kó ti ga, káàrọ̀ ọmọdé ọmọ máa jẹ lábẹ́ ẹ ti sọ wọ́n di olófo, gbogbo ògùn ara wọn ẹ ti gbà. Ẹlòmíì kan ń ṣiṣẹ́ ni, kò lè jẹ́ èèyàn mọ́ ní ayé, nítorí gbogbo ohun tó ń jẹ́ báríkà lára ẹ̀ lẹ ti gbà kúrò. Tá a bá ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ̀sìn, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Ẹ wáyé gbogbo ọmọbìnrin bó ṣe bàjẹ́ sílùú, kọ́lọ́njẹ́ á rí gbogbo ọmọ wa tọ́. Gbogbo abẹ́ wọn ló ń yọ̀dí báyìí, ló ń bleed burúkú burúkú. Tó bá ṣe pé bá a ṣe gbé ẹ̀sìn rù, la fi ìfẹ́, la fi jọmọ ènìyàn, la fi sínú ẹ̀sìn wa ni, kíjọba gán má rí tiwa rò, àádá láàrin ara wa, a dẹ̀ máa bí tìjọba. Kí ní ń jẹ́jọba? Ṣe báwo ara wa yìí náà ní ṣe bí ìsàlẹ̀ náà ti ń lọ sókè, wọn á wá dókè tán, wọn á wò pé sáwọn táwọn jọ ṣe gbogbo ohun táwọn jọ ṣe, gbogbo eyín tí ẹ lè rí tí wọn rò lẹ́yìn kóhùn sáré pé kí tòun dáa. Ẹlòmíà ní ẹ bí Nàìjíríà ṣe lè le tó, bó ṣe wù kó le tó, kọ́ ló ń jẹ́ kóhùn rí tòun ṣe. Àdúrà àkà ni, àdúrà àkà, àdúrà àkà ni kó o rí tiẹ̀ ṣe. Tó o bá rí tiẹ̀ ṣe nínú ayé tọmọ kejì, kó tó o bá sọ pé o rí tiẹ̀ ṣe, o lọ, àwọn ọmọ ẹ tó ń bọ̀ ńkọ́? Ṣé o ti jẹ́ tiwọn mọ́ ni ẹ? Kò sí nǹkan fáwọn ọmọ lẹ́yìn ká máa bẹ̀ lọ́hùn pé kọ́ ló ń jó tu gbogbo wa lára, kó sàn wá, kó ló ń bá wa yí dà sí dáadáa, kó gbé kabi tó dáa. Tó bá ṣe pé kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ló fẹ́ solve problem orílẹ̀-èdè yìí, kọ́ ló ń ṣe é nírọ̀rùn fún wa, kọ́ ló ń pín wa nírọ̀rùn. Hello, aleykum salam o. Ẹ ní sùúrù, mo fẹ́ connect Bluetooth yẹn.
The Bluetooth device is connected successfully.
Ó yá, ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín.
Ok. Ṣẹ́tì ọ̀rọ̀ ṣẹ́tì wà lórí program.
Ah, ọ̀rọ̀ tí ń lọ báyẹn nìṣó ńlẹ̀, kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe bá mi tò lánàá, gbogbo ayé ń gbọ́ yín.
Hello. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Ọlọ́run Àmín.
Ọlọ́run á pọ́n yín lé o. Ṣé rí program yìí tí mo wò? Tí ọ̀kan dánú bí yín tó ní ẹ̀ ń bọ́ àwọn àáfà, nǹkan tó fẹ́ kí n pè nìyẹn.
Yes, sir.
Ṣé rí àwa dúdú tá a bá rí ẹ tó ẹ̀ láìtì wa, ó dàbí pé wọ́n ti fi ṣépè fún àwọn fọ́fọ́ fada wa. Ìgbà míì enlightenment ó máa ń jẹ́ kí yàn understand. For example, ẹ wo àwọn ọlọ́pàá àti judge. Kò ń ṣe nǹkan tó kọ́ wọn ní police college o. Case tó ti rí rí, ó ní nǹkan tó máa sọ police station, wọn láwọn ti ríru case rí. Ṣe understand? Ó ní nǹkan tó máa sọ ní judge, judge náà láwọn ti ríru case rí. Ṣe rí àwa ta travel bẹ́ẹ̀ ṣe ẹ̀ láìtì wa, ó dàbẹ̀ pé gan ìlú òyìnbó lẹ wà ní. Gbogbo òyìnbó, 85% wọn, farming àti technology ló ń lọ sí. Ṣe rí ẹ̀sìn yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ gbélé wa lọ́wọ́ ni. Ẹ̀sìn yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fi gbélé wa lọ́wọ́ ni. Ṣe rí Greece, àwọn náà ní Orthodox. Greece, àwọn náà ní Orthodox. Gbogbo ilé ìjọ wọn báyìí, máa rí wo ni, ẹ máa rí wo ni. Débi tẹ́ pé àwọn náà máa fira wọn ṣe yẹ pé tá a bá fa ìwo yìí báyìí, customer máa wá, táwọn tourist yẹn máa wá.
Tẹ́bẹ́tẹ̀ rí gbogbo àwọn Asia kíní wọn làwọn èèyàn máa lọ wò. Débi tẹ́ pé mísà gan kíní tourist ẹ̀gọ́ tó máa ń jẹ́ kí ìlú boom. Ṣẹ́rí Fẹlá táwọn ò mọ̀ bíbá yìí, Faransé pọ̀, Fẹlá lé bíbá yìí. Ọlọ́run ló mọ̀ ọ̀kan tí wọ́n rí lára Fẹlá. Fẹlá táwọn à ń ṣe yamayama báyìí, Faransé pọ̀ lé. Ẹ̀sìn yẹn bó ṣe wà ẹ́ báyìí, Arab country, Libya tó ń sọ gangan, mo lè mọ bí 40% ń pa Libya. Libya, Gaddafi ni ẹ má sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má máa ṣe nù rà nínú yàrá ẹ. Ẹ tóun bá mú ẹ ṣáà mọ òun. Tó bá sọ̀rọ̀ ẹ̀sìn bó ṣe wà ẹ́ báyìí, ó máa faṣọ dúdú, ó máa fi dì ẹ́ mọ́jú ni. Wọ́n máa mú helicopter, wọ́n máa lọ jù ẹ́ sínú desert. So ànábì tó ń jà fún, tó bá lè wá yú ẹ, ìwọ ló mọ̀. Tẹ́lẹ̀sìn yẹn bó ṣe wà ẹ́ báyìí, wọ́n fi bá a fi ń bára wa jà ni. Ẹ̀sìn yẹn ló fà wá sẹ́yìn. Mo bèrè lọ́wọ́ Gambia, ọ̀rẹ́ mi kọ̀ báyìí pé Gambia, ẹ̀yin ò kí ń jà ní Christian àti Muslim? Wọ́n láwọn love ara wọn, pé wọ́n gbé wá bá àwọn ni. Ẹ̀yin ò kí para yín ni para wọn kẹ̀. Àwọn kí nìkan tó wá ṣe Nàìjíríà pé àtúnṣe èdè kan náà, ẹ àtúnṣe èdè kan náà. Irú èyí ẹ tó sọ pé àpò tó sọ tó comment pé ẹ̀ ń bá àwọn àfa, ẹ̀ ń bá àwọn àfa, ó dàbí program yín kan tẹ́ ẹ̀ ń gbọ́, ẹni ọkọ̀ máa ṣí ṣọ́ọ̀ṣì. Ẹ ibi báyìí, ṣọ́ọ̀ṣì máa tún fún yàn lówó ni. Catholic ló ń lọ bí báyìí, ẹ Catholic ló ń lọ bí báyìí. Kí ni kan ṣẹlẹ̀ ní France débi tó pé gan mo lanú lẹ̀ ní Bishop of France, ó kí gbogbo èèyàn. Lady ẹ ló wà ègèsè, lady ẹ ló jẹ̀bi. Ìgbà tó tọ́jú lady ẹ, lady ẹ dẹ̀ mú dání. Bishop yẹn tó sọ pé fọwọ́ mi lẹ̀, kámẹ́rà mu. Ó di jákèjì, àwọn journalist sọ pé ṣèbí Bishop of France ó ń ṣe bí Jésù ni. Wọ́n ní kó retire. Pẹ̀lú retirement ẹ̀, kó tún sọ sorry.
Ó yá.
Lady yẹn ló jẹ̀bi. Bọ́ ibi báyìí, àwọn GO sírí, àwọn GO ta ló ah president wọn bí báyìí, mufti mẹ́fà ló ń tẹ̀lé, mẹ́fà. Tí president bá lọ, mufti mẹ́fà ló máa tẹ̀lé. Ó tiẹ̀ nímọ̀ torí ẹ̀ lọ́ ṣe máa ráyè jù kọlù wọn, lọ́ ṣe máa ráyè fọ́ wọn létí. Ẹlòmíì kan lè wo president á jù nǹkan lò, kò sí nǹkan tó fẹ́ fi ṣe, ọmọ ọkọ̀ máa filẹ̀ pé kinní ni. Bẹ̀rù bọ́lá ń ṣe gbé Tòyìn kalẹ̀ tẹ́ ẹ̀ láìtì àwọn èèyàn táwọn kan sọ pé igbá kan pé kinní kan, because àwọn fọ́fadà wọn ti fail wa. Tẹ́ ẹ̀ ń gbọ́ mi mà?
Àgbógbó ayé ń gbọ́ yín ketekete.
So àwọn fọ́fadà tí wọ́n ti fail wa ẹ, tí òtútù máa bẹ̀rẹ̀ bíbá láti November, ṣé rí gbogbo ewé yẹn bó ṣe wà, ó máa kú ni. Èèyàn méjì ṣáà ti sọ lórí social media pé à wọ́n ti gbóhùn travel rí o, pé ewé lásán lọ́ fi rà wú lẹ́sẹ̀ tóun dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn. Ẹ Minister for Culture wọn báyìí, obìnrin ni, màmá arúgbó kan náà tó ṣù ọ́fíìsì ẹ̀, ìyẹ́ ẹ̀dìyẹ ìwo gbogbo àwọn nǹkan míì báyìí pé kínní. But àwọn culture wa ní ẹ̀sìn kínní kan, igbá kan, àwọn kan táwọn gbọ́ bá ṣe Nàìjíríà dáadáa, àwọn òyìnbó máa wá fún tourism. Ibi sà gbogbo 87 mọ́ 91 ni wọ́n wá mọ́. Ọmọ wa fún tourism, owó tourism yẹn lọ́dọọdún gan, ó ní nǹkan tó máa gbọ́, ó ní nǹkan tó máa gbọ́. Fẹlá bíbà yìí, wọ́n pọ̀lé bíi wọ́n jẹ́ mọ́jí o. Àṣọmọfẹ́ láṣẹ lè bá wa wá kásẹ̀tì ẹ̀ lọ́ máa ń sọ, ṣe lè bá wa wá kásẹ̀tì ẹ̀ lọ́ máa ń sọ. But àwọn nǹkan míì wà tó yẹ pé gan tọ́lọ́run bá fi hàn kan ṣe pé àìwọ lọ lídìí àwọn people yìí o, àwọn ní Nàìjíríà máa mú lọ́tà ẹ, àwọn ní Nàìjíríà máa mú onítọ̀hún lọ́tà ni. Ìlú òyìnbó bó ṣe wà, ó simple, àti ẹ̀dá Muslim àti ẹ̀dá Christian, gbogbo time àwẹ̀ báyìí, ò bá jẹ́ Christian, wọ́n máa gbá ẹni wọ́n lọ gbóúnjẹ mọ́ṣáláṣí lọ́ máa sọ. Ọ̀rọ̀ màá ní òkì kiri wọ mọ́ṣáláṣí kò gbóúnjẹ bìkọ́ wọ́n ní tó bá da oúnjẹ yẹn nù pé ẹ̀ṣẹ̀ ni, pé lágbájá kò kiri lágbájá kò àmọ́ Kátólíìkì ní báyìí, tó bá di time àwẹ̀ fóṣù kan ẹ̀ báyìí, ó máa jẹun mọ́ṣáláṣí ni. Bó ṣe ń ṣe Libya náà nìyẹn. Ẹ Libya bó ṣe ìwà ẹ̀bọ̀n ọ̀dẹ̀ ń bára wọn jà, wọn ń bára wọn jà fẹ́ sí ẹlòmíì báyìí, ògógó ló máa ń mu, kò sí ètò kan. Libya bó ṣe wà, àwọn arúgbó ló máa ń lọ mọ́ṣáláṣí, àwọn arúgbó dẹ̀ ló máa ń kọ́ mọ́ṣáláṣí. Wọ́n làwọn ti dàgbà, kò sí nǹkan táwọn fẹ́ fowó ṣe. But ní Nàìjíríà báyìí, ẹlòmíì owó tó yẹ kó fi start business, àwọn kan máa mú sí lórí ẹ. But àwọn arúgbó, kí ló fẹ́ fowó ṣe? Kò sí nǹkan tó fẹ́ fowó ṣe. Àwọn náà dẹ̀ ló máa ń lọ mọ́ṣáláṣí. Ibi náà arúgbó náà ló máa ń lọ ṣọ́ọ̀ṣì. Ẹ pé ẹ jẹ́ ká kọ́ ṣọ́ọ̀ṣì kan, ẹ̀sìn ni wà, ẹ ẹ̀sìn ni wà. Gbogbo eléyìí tó fẹ́ dálẹ̀ pé ìjà ìgbàpá owó kan pé ẹlẹ́yà ṣe ń support àwọn ẹlẹ́bọ, ẹ̀ ń ṣe pé kíní kan, gbogbo àwọn yẹn nonsense ni. Ẹ àbí ṣe wọ́n bá ṣe wà yìí báyìí, ẹ jẹ́ ẹ wo ọjọ́ tí Barrister ṣe 60 years, ẹ lọ gbọ́ fídíò yẹn. Ó kọ́ wọ́n sọ pé òun àrùn mi sàlá, gbogbo wọn dáhùn, pé lọ gbogbo wọn dáhùn. Ṣé nígbà tó máa sọ pé eriwo tàbá rí èrò eriwo báyìí, tàbá rí bá ṣe pariwo, tàbá rí bá ṣe kígbe, yọ̀kọ́ ní akọ̀ ń pretend ni. Ó ní akọ̀ ń pretend ni pé kọ́lọ̀ ń ṣàánú. Ó ní akọ̀ ń pretend, à ń fẹ̀sì bojú. Àtẹ̀bálẹ̀ wọ́ọ̀ṣì àwọn tó ń ṣèkà, ẹ̀sìn náà máa fi ń bojú.
Bẹ́ẹ̀ni.
Irú France bó ṣe wà báyìí, àwọn pásítọ̀, bishop, wọ́n pọ̀ ní prison ọlọ́mọ ọmọ kékeré sùn 12 years, 15 years. Wọ́n pọ̀ gan ni, wọ́n pọ̀ tọ́lọ́mọ ọmọ kékeré sùn. Wọ́n tẹ ẹ̀rọ wọn pé kíní kan 15 years, 10 years. But ọ̀dọ̀ wa báyìí, pásítọ̀ àṣekọ̀ báyìí, wọn nílé wọ́n jẹ́ ẹ̀sìn tàwọn eléyàn Ọlọ́run tá ló ń ṣèyàn Ọlọ́run, tá lè ṣú dá.
Èmi ò mọ bíi mẹ́ni èṣù.
Tá lè ṣú dá gbogbo Ọlọ́run lè Ọlọ́run. Gbogbo àwọn ẹ̀kọ́ báyìí díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn òyìnbó ò fẹ́ jẹ́ ká sọjí ni. Wọ́n ti mọ̀ pé tá a bá sọjí, ilẹ̀ wọn máa dàbí ahoro ni. Tó bá pàgọ́ ò travel, gbogbo àwọn táwọn rí tàbí ìpa Haúsá gbàtà travel la ṣe mọ̀ pé àwọn people yìí, Mali ni wọ́n, Sudan ni wọ́n, Mauritania ni wọ́n, Haúsá Nàìjíríà díẹ̀ ni wọ́n. Peter pọ́ńtì jọ ń kiri bá ọkọ̀ rọ́ wá ni. Yorùbá kan tẹ̀ láti dá ọmọ tó ọmọ Yorùbá sọ èkó báyìí, Mauritania ni. Olóṣèlú olórí burúkú nìkan ló gbọ́ pé ìgbà yẹn ní Nàìjíríà ₦20 ní salary àwọn. Àwọn òyìnbó mọ̀ nǹkan tó fi ṣe gbọ́dọ̀ bẹ ṣe yẹ láti wá báyìí. Time tó yẹ ká sọjí lélẹ́yìí pé enough is enough. Agbẹ́sì wá ni, abẹ́sì láyé ni, a lè gbé lọ sọ́run. Ìwà ló yẹ ká ní bàtà ṣe fẹ́ lọ síwájú. Ìwà.
Wọ́n ní ìtẹ́ ẹ̀sọ́ tó báyìí. Hello.
Pẹ̀lú ẹlẹ́yà, ẹ̀ka lẹ́mọ̀.
Ẹ káalẹ́ sà o.
Ẹgbẹ́ máa fún téèyàn bá wà ní tí ò sí Nàìjíríà tó fẹ́ mi ìmọ̀, èmi ò mọ bọ́n ṣe ń ṣe data Nàìjíríà, ṣáà lè fi téèyàn lè pè pé kán send data yẹn, kán send credit yẹn, mi ìmọ̀ bọ́n ṣe ń ṣe.
Yes sir. Ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹ wọ́n lè bá mi send bọ̀, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp.
Wọ́n máa ra MTN yẹn ni mo mú tó máa jẹ́ card tó ní jẹ́ data mi ìmọ̀ bọ́n ṣe ń load data ni mo fi sọ bẹ́ẹ̀ máa.
Ok sir, wọ́n lè bá mi ṣe sórí nọ́mbà ẹ̀, wọ́n lè ṣe sí ní Nàìjíríà.
Ok ma.
Ẹ lè bá
Ẹlẹ́yà, ó dàbí pé ọ̀rọ̀ mi, ẹ̀yin tẹ́ sọ pé àkàndáyàn ní, ó dàbí pé kì í ṣe kó dàbí ọ̀rọ̀ tẹ́ ń sọ lálẹ́, ó ta sí mi gan rẹpẹtẹ. Ó ta sí mi gan rẹpẹtẹ. Tàwọn pásítọ̀ yẹn náà lèmi fẹ́ sọ, a ti sọ tàwọn Muslim kọjá, a ti sọ pé ká má máa wà bias, ká má máa fi síbì kan, kéèyàn balance everything. Nǹkan tó apply bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan yẹn máa mọ̀ fáwọn. Your kids must be very, very intelligent. It shows in the way you talk. So àwọn pásítọ̀ yẹn, nǹkan tó ń dán, nǹkan tó ń dálẹ̀, ọ̀rọ̀ wọn, tẹ bá sọ lónìí, tẹ sọ lọ́la, kò sẹ́ni tó bá sọ fún yín bẹ́ẹ̀ sọ lánàá, ẹ má sọ ọmọ lọ́la, ẹ má sọ ọmọ lọ́tùnla. We will keep repeating it táwọn èèyàn tójú àrùn àfi sí. Èmi mo pè yín láàrùn tí mo sọ fún yín pé mo ti já, mo ti já tipẹ́ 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 láti form four, form two ni mo form two ni mo ti já.
Ẹ̀yin lẹ pè lánàá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ìgbà tí mo fẹ́ travel ni mo ti já.
Ẹnìṣọ́lẹ̀.
Ìgbà tí mo fẹ́ travel, bí pásítọ̀ kan ṣe sọ èyí tẹ́ sọ lálẹ́ yìí, ó wà applicable sí mi, ó ṣẹlẹ̀ sí mi, ó tí pásítọ̀ sọ fún mi pé tí wọ́n force mi tipátipá pé ẹ àkókò mọ̀ ètò ìṣe èyí mọ́ṣáláṣí ò lọ, èyí church ò lọ, ẹ àdúrà ló ń ṣe gbogbo nǹkan. Mo máa ń gbàdúrà náà. I don't need to kneel down before one pastor now. Ibi tí wọ́n church tí wọ́n ní kí n ká lọ, nígbà tí mo débẹ̀ nìyẹn ń sọ fún mi pé mọ́tò náà ló sọ kí n jẹ́jẹ́. Mo ní àá tó o sì mọ nǹkan tí mo fẹ́ lọ fèsì tí mo lọ, ṣáàdúrà ẹ ló fẹ́ ṣe ni, ṣáàdúrà ẹ ló fẹ́ ṣe fún mi níbi tí mo lọ ni, tó tí o tí mọ nǹkan tí máa fèsì ń bẹ̀. Ṣé mo gbé, ṣé mo igbó ni mo fẹ́ lọ tà ń bẹ̀ ni? Ó ní kí n máa ra bọ́ọ̀sì, kí n ra bọ́ọ̀sì mẹ́rin tí bá dán. Ọ̀gbẹ́ni, get out of here. Mo lè kúrò ń bẹ̀, mo fi wọ́n lẹ̀, àtẹ tó mú mi lọ, mo fi wọ́n lẹ̀ ń bẹ̀ ni mo get out. Ọlọ́run dẹ̀ ṣe, mo dẹ̀ ń pray, Ọlọ́run dẹ̀ ṣe ń ṣe náà ń bi tó àwa ya ṣe dúpẹ́ fọlọ́run. So àwọn pásítọ̀ yẹn, ẹlẹ́yà ẹjọ́, ó ní point kan, ó tún ní aspect kan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi address tó bá convenient fún yín.
Yes sir.
Ẹ bá wa sọ fáwọn èèyàn wa kí wọ́n yé jẹ́ kí pásítọ̀ dalé wọn rú, wọ́n yé kẹ̀yìn òbí sáwọn ọmọ mọ́. Mo máa ń sọ fáwọn èèyàn pé gbóhùn ẹ̀ kò lọ bá bàbá kan tó tí Ọlọ́run ti pè láti 19 tó ti ń preach láti 70 years, bó jẹ́ máàmù kan ló lọ bá, tó wá kúnlẹ̀ síwájú ẹ̀, tó wá ń tọ́ ọ̀kan lé ẹ lórí. Tí ò bá ti gbàdúrà lẹ́nu òbí ẹ̀, o kàn waste time rẹ̀, o kàn waste time. Tí ò bá ti múlò òbí ẹ̀ jù, o kàn waste time rẹ̀ ni. Tó bá yá, wọ́n máa sọ pé àjẹ́lé àwọn ló ń ṣe, àwọn ló ń ṣe. Ìyá tí ò pa ẹ́ kékeré, nǹkan táwọn pásítọ̀ yẹn ń ṣe nìyẹn. Pàgàgà tó má ti rí pọ́wọ́ ẹni fẹ́ jí, wọ́n á kọ̀ kẹ́yìn ẹ̀ sáwọn òbí ẹ̀ ni. Kíní yẹn dẹ̀ ti wà rampant ní Nàìjíríà ní ìsìn tó yẹ pé àwọn family yẹn máa rí ẹni tó bí labour lórí ẹ̀ gan, tó suffer lórí ẹ̀. Nígbà tó bá dàgbà, tó bá tó ọmọ ẹ̀ jí sówó, wọn á kẹ̀yìn ẹ̀ sáwọn parent ẹ̀, á ní ìyá àwọn ló ń ṣe àwọn, bàbá àwọn ló ń ṣe àwọn. Nígbà àwọn pásítọ̀ yẹn ń dẹ́sẹ̀ Nàìjíríà, tí wọ́n bá lè restrict wọn, tí gọ́ọ̀mẹ̀ntì bá lè restrict wọn, Sísà kan pè láti London àbí France ní ìmọ̀tán ti pè láká ní àná tí wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀ Kenya, wọ́n sì ń wú òkú bẹ́ẹ̀ yẹn dìsìn tí dídìrín yẹn sọ fún wọn, tí dídìrín yẹn sọ fún wọn pé kí wọ́n máa bọ̀, wọ́n á gbàwẹ̀, wọ́n máa pàdé Jésù. Gbogbo wọn wọ́n ju gbogbo wọn ju fún ara wọn wá ara wọn náà fi jìbìtì ara wọn kankan náà kú èkó tó ṣe kó jáde ńbẹ̀ yẹn pọ̀. Ìkan náà tó ń sọ pé òun ni Jésù, òun ni Jésù, tó pèrè Jésù. Ìgbà tó dìgbà tí táwọn ọmọ ìjọ ẹ̀ gbé pé àwọn máa kàn ẹ́ máa àgbélébùú lọ́tẹ̀ yìí, ó rọ́ lọ́dọ̀ ọlọ́pàá ni, ó rọ́ lọ́dọ̀ ọlọ́pàá ni. Tó nǹkan tí wọ́n fi Christianity ṣe ní Nàìjíríà, wọ́n ti fi brainwash àwọn èèyàn gan tó jẹ́ pé kò make meaning mọ́. Ẹ máa rẹ́lùmí, ó máa wá sórí program, á máa polówó àwọn rédíò yẹn náà tó yẹ pé gbogbo tó fi ń hàn ní station wọn ló wà ní wọ́n tó wà eager about, tó yẹ pé wọn ò ní scrutinize nǹkan tó máa gbá sórí atẹ́gùn. Ìkan sọ́njọ́ wo ń bì yín ni òun ṣẹ̀dí láti orí òkè kan ní 365 days àwẹ̀ mélòó gan Jésù gbà. Wọ́n ní ọ̀gbẹ́ni gẹ́rẹ́ra yìí ẹ̀ mo kàn mute ẹ̀ ní.
365 days.
Mo kàn mute ẹ̀ ní pé kí ni nonsense ó ló ń gbàwẹ̀ 365 days. Jésù tó kú fáyé gan 40 la gbọ́ púpà. Àmọ́ bóyá gbogbo òwe tá a pàdé, bóyá story book ní gbogbo ẹ̀. Ẹ kí ló dé? Kí ni ibo ni wọ́n bá Nàìjíríà lọ? Ibo ni wọ́n bá Nàìjíríà lọ? Àwọn tó kó kínní ìwà ókè, àwọn ń reject. Èmi ò ní kí anybody ṣe ìṣẹ̀ṣe, mi ò ní kí anybody ṣe Islam anybody, but live and let live. Ìwọ gbé ayé, jẹ́ kí èmi náà gbé. Má cross path mi, má kí èmi náà cross path ẹ̀. Ẹ̀sìn táwọn condemn lọ́dọ̀ wa ní ìsìn, àwọn Brazilian, àwọn Cuba, àwọn Caribbean, àwọn even America, wọ́n wá sí Africa ní ìsìn, wọ́n tún wá ń kó, wọ́n wá Nàìjíríà, wọ́n wá ń kó, wọ́n lọ ń lò lọ́dọ̀ wọn. Àwa dẹ̀ ń sọ pé kò dá ẹ, wọ́n rin, wọ́n ṣe kinní kan, wọ́n kó wa ókè, but ẹ bí jẹ́ ká concentrate lórí àwọn pásítọ̀ yìí. Ẹ bá wa bẹ máa tó ń bínú yìí. Mi ò program mi ti bẹ̀rẹ̀, mi mọ́ nígbà mi kì í get notification on time. Mo dẹ̀ ti click everything tó yẹ kí n click, mi kì í get notification. Mi mọ nǹkan tẹ́ sọ ń pa àtàlẹ́ Ọlọ́run, but I will still watch it. Tí program mi bá parí lálẹ́, màá lọ tún bẹ̀rẹ̀, màá wọ. Ẹ bá wa bẹ̀ pé kó ṣe sùúrù, pé kó ṣe sùúrù, but wọ́n yé threatening bọ̀bọ̀ yẹn náà pẹ̀lú ọlọ́pàá. Wọ́n yé threatening yẹn, kí anybody yé threatening yẹn. Àwọn ọlọ́kàn gba rank, àwọn ọlọ́kàn fi ọwọ́ ọlá wọ́n sọ̀rọ̀ just anyhow táwọn babaláwo, táwọn oníṣẹ̀ṣe tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n máa wò pé sáwọn bàbá yìí gan, ṣé nǹkan tó ń gbé dọ́wọ́, nǹkan tó ń gbé dání tí wọ́n ń ṣe, ṣé kò dá wọn lójú ni wọ́n ṣe ń ṣe báyìí tí wọ́n pa á? Táwọn bàbá yẹn dákẹ́ tó tẹ́nibọ̀dì bá wá sọ̀rọ̀ ní ìsìn, táwa wò pé nítorí dágbàlagbà àfẹ́ rí fún kó address issue yẹn bó ṣe kó address ẹ̀, kó má fọlọ́pàá kẹ́sì yẹn kankan. Kò yọ̀bọ̀n wá kẹ́nìbọ̀dì wọn mọ́lé. Ẹ̀ta fẹ́sìn ẹ̀ yìí, ó dẹ̀ gbà ní ojú yín right away. Ẹ̀rẹ̀ tí ń ta fẹ́sìn ẹ̀ tipẹ́tipẹ́, ẹ̀ tí ń ta sí ẹ̀sìn ẹ̀ tipẹ́tipẹ́. Kí wọ́n sọ òótọ́, gbogbo àwọn nǹkan tẹ́ analyse lálẹ́ yìí, that's the way I live my life. Mi ò ní robi sí ẹ, mi ò ní wish ẹ bad. Títí ẹ bá ń da mi ní bí tiẹ̀ ní ever wò for one second pé kó tiẹ̀ bàjẹ́. So kí ló tún ní tó bá rẹ́ni tó ní tó bá ní lọ́wọ́ ràn lọ́wọ́? Kí ló tún ní láti fi súnmọ́ Ọlọ́run? Gbàdúrà, but tó bá sọ pé tó bá dọ́dọ̀ ẹnìkan tó gbogbo tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ń ṣe wáàsí ọ̀pọ̀ wáàsí, tí wọ́n ń tẹ́tì yẹn, wọ́n máa gbé. Tí wọ́n fẹ́ máa fi ìjọba yìí oppress anybody? Ìjọba tó fẹ́ wọlé, tí wọ́n fẹ́ máa fi oppress àwọn èèyàn ni? Ṣé nǹkan tí wọ́n ní ní intention nìyẹn ni? Ẹ ti ń gba ní ojú ẹ̀sìn títí wọn látijọ́. Ẹ ti máa ń tí wọ́n pa ọmọ kékeré inú yín tó bá dá, tó bá parí kí ó lànà, á máa fún wọn pa. Gbogbo àwọn bàbá yẹn lè dákẹ́, wọn ò sọ ó, wọn ò sọ á. Ẹ máa ṣe pásítọ̀ ní ìlàfọ́jú, ẹ máa láfọ́jú tí ò rí ìmọ̀ tó fẹ́ lajú èèyàn. Bẹ́ẹ̀ ṣe máa ń fi wọ́n cat cruise nìyẹn, wọ́n máa ń tẹ́ bá ń ṣe wá sí i. So ọmọ ẹ̀ dẹ̀ dìde, Ọlọ́run dẹ̀ lọ fún òun ló máa gbaná ojú yín. Ẹ wá ń fẹ́ máa threaten ẹ̀, kò lè work, kò lè work. Báwọn ọlọ́pàá ṣe ń ṣe so, ẹ bá wa sọ yẹn náà fún wọn bọ́. Ẹ bẹ bọ̀bọ́ yẹn náà, èmi náà ń bẹ bọ̀bọ́ yẹn, mo máa follow ẹ̀. Mo lè ti bá sọ̀rọ̀ dáadáa.
Òun náà mo ti kọ́kọ́ bẹ̀ ṣáájú, mo ti bẹ̀ ṣáájú.
Mò ń bẹ̀ pé kó náà ṣe sùúrù, pé kó náà ṣe sùúrù. Ẹ bá wa bẹ̀ pé kó ṣe sùúrù.
Alright.
At least wọ́n ti mọ̀ ní ìṣe pé wọn gbẹ́nu anybody falágbàfọ̀ táwọn bàbá, àwọn bàbá ọ̀ṣẹ̀, àwọn pásítọ̀ yẹn ẹ̀ padà sórí ẹ̀. Business center náà ń ṣí. Tí wọn bá já, wọ́n máa jà.
Ta ló ń lọ pé nọ́mbà eléyìí
Wọ́n máa kú sórí òkè. Àwọn táwọn máa ṣe dáadáa máa ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tí mugbó ò bá gbọ́n, tí mugbó ò bá gbọ́n, gàìmá ò lè gbowó. Ó dàárọ̀. Ẹlẹ́yà, ẹ ṣé mà.
Ẹ ṣé gan. Yes sir, yes sir. Ẹni tó lọ pé nọ́mbà tí mo fi ń ṣe prógámù yìí, kí ló wá dé? Ah, èmi ò fẹ́ o. +46.
76 76 97 97 66.
يا معشر الذاكرين.
Hello. Hello.
Hello, àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire. Ẹ jọ̀wọ́, mo ní ìmọ̀ràn kékeré kan fún gbogbo wa ni o. Ọmọ ìyá kan náà òun ni gbogbo wa, ẹ̀sìn ló dé tí ó dàrin wa rú. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kankan kó di àárín wa rú. Bàbá dẹ̀ wò ó bí ọdún bíi 2, nǹkan tí gbogbo àwọn èèyàn náà sọ nìyẹn. Bàbá wò bí ọdún bíi 10, 20 ọdún sẹ́yìn, inú yẹn wá bàjẹ́ gan tó jẹ́ pé àwọn ọmọ tó lógo wọn ò lè dé irú àwọn táwà ní ilé òkèèrè báyìí sí bí London lẹ́ni tí ń pè. Àwọn míì máa wà tó jẹ́ pé wọ́n máa wá ṣe patí nílé, wọn ò ní lè dé ọ̀dọ̀ àwọn òbí wọn tó ti jìyà owó onírú, owó oníyọ̀ lọ fi rán wọn lọ sílùú òyìnbó. Ìmíì náà kó tó ṣe skul, kó tó ṣe kínní, orúkọ nǹkan kó ṣiṣẹ́ níbì kan nínú ilẹ̀ kóòtù òjíire. Wọ́n lè máa ṣe fún ìyá ìyàwó wọn o, wọ́n lè máa ṣe fún ìyá ọkọ wọn, bọ̀ ìyá tó dẹ̀jẹ̀ sí wọn lórí wọn ò ní débẹ̀. Tẹ́ bá wo nǹkan kan tún wà tó fi mú àwa méjèèjì àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Tí ẹ bá ń ka nǹkan kan nínú Báíbù àbí nínú Quran, tẹ bá wá ń translate ẹ̀ sí èdè káàárọ̀ òjíire gangan gangan gangan, lẹ máa ní ìtúsílẹ̀ o. Tí ẹ bá ń translate ẹ̀, tẹ́ ń túmọ̀ ẹ̀ padà sí èdè abínibí ilẹ̀ káàárọ̀ òjíire ní gidi gan, lẹ máa mọ̀ pé àwọn people yìí, nǹkan tó ń sọ pé àwọn bàbá wa ń ṣe, ìyẹn náà gangan làwọn náà ń ṣe. So fún àpẹẹrẹ, tọ́ bá ní Ádámù ṣe kinní kan àbí kinní kan, ó lọ fún ó mú ẹnìkan, ó lọ ṣe sacrifice àdókè. Fún àpẹẹrẹ, ní church ń sìn, tọ́ bá máa sọ pé, tọ́ bá sì máa sọ pé altar, tẹ́ bá máa translate altar sí èdè káàárọ̀ àjíire, ẹ rí pé bí ojúbọ ni. Tẹ́ bá máa translate offering, ẹ rí bí pé bí ìpèsè. Tẹ́ bá máa translate bí ìkan náà máa wà tó máa sọ pé bí ẹbí ẹbọ ọpẹ́, bí ẹbọ kìíní kan. Ẹ rí pé gbogbo àwọn kan kìíní wọ́n máa quantify ẹ̀ pẹ̀lú èdè elédè, bọ́tẹ́ bá padà wá translate ẹ̀ sínú èdè abínibí yín, ẹ rí nǹkan tí mò ń sọ pé wọ́n mú wa sìn ní. Oníkálukú ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù bọ̀, ṣùgbọ́n kó má ba ẹ̀sìn kan jẹ́ fún nǹkan. Ẹ̀sìn yẹn dẹ̀kẹ̀ ló ń dá wàhálà lẹ̀ láàárín ọmọ ọ̀yá méjì, òbí àti ọmọ, ọkọ síyàwó, ìyàwó. Ẹ̀tẹ́ bá wá wo gbogbo ẹ̀pọ̀ náà láti bí 20 ọdún tí ìlú ló kọ̀ dàbí pé iná yẹn ń jó wèrèwèrè gan. Òun ni pé ẹ̀sìn yìí náà ló ń dà wá láàmú, ẹ̀sìn yìí náà ló ń bá tábà ti ń rí, tábà ń fi etí káàárọ̀ òjíire gbọ́ ọ̀rọ̀, tá a fi ẹlòmíì tí ò bá sì tèdè lárúbáwá, ó fẹ́ sọ nǹkan kan pé, "Ah, Olúwa mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ o," ṣùgbọ́n ó máa kọ́kọ́ fi èdè lárúbáwá sọ, which is mi ò blame wọn, ṣùgbọ́n ó yẹ kí a máa fi èdè wa bára wa sọ̀rọ̀ dáadáa. Yorùbá ni wá, Yorùbá nìran wa. Ẹ má jẹ́ gbà yín lẹ́rìn lákòókò.
Ẹ ṣé gan.
Mo ṣe gbọ́ atọ́ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o. Ẹ ṣé, ó dàbọ̀.
Yes, ẹ ṣé gan, ojú òní tì yín. Ah, orílẹ̀-èdè Yorùbá, àwọn ọmọ Yorùbá tá à ń ṣèdè Yorùbá, tá a wà lórílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi bára wa lò. Àìmọye pásítọ̀ tó ti balẹ̀ onílé jẹ́, ìyá tó ru oyún fóṣù 9, tó ṣe wàhálà, tọmọ náà dàgbà, tó wá dé èèyàn látara pé ihun tẹ́yìn fẹ́ máa jẹ, ẹ bá ríran èké ẹni ìyá yẹn ló fẹ́ ba tiẹ̀ jẹ́. Ilé tó kọ́ ìmáyẹ̀ kí ìyá yẹn wá bẹ́ẹ̀ o.
Tí ìyá yẹn bá wá bẹ̀, òkè tó wọ̀, ó máa padà sílẹ̀ o. Tọmọ kan bá rí ṣòro, bóyá kádàrá ló gba wájú, ẹ máa ní à wọ́n ń ṣe é nì, à ìyá ẹ̀ ló ń ṣe é. Ìyá tí ò ṣe é pa láti kékeré, ìyá tó wò ó dàgbà, ìyá tó ṣe kíni, tó ràgàbò, tí ò jẹ́ kó wọ́ ayé tó, tí ò jẹ́ kó wọ́ àṣebí tó, ẹ̀yìn ọmọ yẹn wá dàgbà tán, ẹ lóhun ló ń ṣe é. Ẹ jọ̀ọ́, ẹni tó ń pè mí yìí, ṣé nọ́mbà tó ń pè sí leléyìí ni? Hello.
Mo ṣàlàáfíà sílé.
Àlàáfíà jẹ́ ti gbogbo wa.
Ẹlẹ́hà.
Sá.
Ẹ kú ọmọ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ ní jẹ́ lásán o.
Àmì Ọlọ́run.
Àwọn ọmọ yín náà á jèrè ń tẹ́ ẹ ṣe.
Àmìnà yàlá.
Torí láyé yìí, gbogbo ẹ̀dákẹ́dá tó bá nà káyọ̀ kan sí ọmọlàkejì ẹ̀, 19 tó kù, orí tara tiẹ̀ ló ń wàrà sí.
Àmín, àmín.
Àwọn àgbàdẹ́bọ̀ ó ní àrígiṣẹ́gi, orí ara ẹ̀ ní fi ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn alákatakítí, wọn ò mọ nǹkan tó wọn ò mọ nǹkan tó wọn nílẹ̀ Yorùbá yẹn o. Kò dẹ̀ tí ì yé wọn. Ó dìgbà tí òjò bá dá kọ́lọ́ǹbrẹ́là àwọn tó mọ̀ pé ẹrù lọ́wọ́ ń rù. Ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ pé ó kún fún wàrà Àti oyin.
àti oyin. Bẹ́ẹ̀ni.
Wọ́n bá yẹ kí wọ́n mọ̀ tí mọ̀ nǹkan tó ń pè ní ilẹ̀ Yorùbá ni, wọ́n máa fọwọ́ bojú ni. Ní pé Elédùmarè fún wa ní nǹkan mèremère nílẹ̀ Yorùbá, à ń fọwọ́ ara wa àfi ń ta àmọ́ ìyá ara wa. Ẹni tí wọ́n gbé jígí fún ni Elédùmarè gbé jígí gold tó gbélé lọ́wọ́, táwa ń gbé fún ará àta, bá mi gba gold yìí dání, ẹ jẹ́ kí bí ará àta ṣe fẹ́ ṣe gold yìí, ó máa gbà sọ́dọ̀ ni.
Wàláì tó
ó máa fẹ́ claim ẹ̀ pé ó máa claim ẹ̀ pé tóun ni.
a máa fi ṣara dín.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ bí ọ̀rọ̀ wọn Yorùbá ìṣeré tó jẹ́ pọ̀ àwọn ẹlẹ́sìn alákatakítí. Ẹ jẹ́ n fi ibì kan ṣàpẹẹrẹ fún wa kọ́ lè mọ̀ pé wọ́n sọ lẹ́nu, wọ́n tún sọ nǹkan nù. Àwa táwa ń lé òkèèrè yìí, a bá jẹ́ pé a fẹ́ lo àgbo jẹ̀dí lásán, agídí la máa fi ń rí. Kí ni mo wí fún yín?
Agídí lẹ fi máa rí.
Àgbo jẹ̀dí, mo fi Elédùmarè búra fún yín, agídí la fi máa rí àgbo jẹ̀dí. Káfúrà pẹlẹbẹ tẹ́yìn rí yẹn, tẹ́yìn rà ní ọ̀pọ̀ yanturu yẹn, tí bá sọ yìí tá à ń rà ń bíbà yẹn, nírọ́ ni mo pa fún yín. Káfúrà pẹlẹbẹ, kẹ́ lè mọ̀ yí pé aṣọ nǹkan nù. Orógbó kọ́mọ, orógbó àti obì tẹ́yìn rí yẹn, orógbó tẹ́yìn rí yẹn, ₦500 lẹ́yọ kan nílẹ̀ òkèèrè.
Allah, orógbó wàsó wà.
Ẹni ẹ kú kílẹ̀ pé sì wàásù.
Wàsó 300 naira, 100 naira.
Mo fi Elédùmarè búra fún yín, 500 láàárọ̀ ẹ̀yọ kan.
Tí n bá travel lọ sóko wa gan, a tún máa ń ṣàánú oko tá a máa jẹ tútù ẹ̀ tó máa ṣe ṣeré ṣeré ṣeré. Ẹ wo bọ́lọ́run ṣe kẹ́ wa, Ọlọ́run jẹ́ amóore Ọlọ́run.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àgbo bàtẹ́ rí tá à ń sè, táwọn á lu àgbo bàtẹ́ òun wa táwọn á ṣe kébé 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 yìí, ọwọ́ àràbù tó ń rí yẹn, wọn ò ní opportunity ẹ̀ fi ṣẹ́jú kan sí kejì. Ojú dúdú tá a fi ń ṣe oògùn cataract, tá à ń ṣe oògùn cataract tẹ̀rí yẹn, mo búra fún yín lẹ́nìí, ewédú tá à ń rí yẹn, tá a mọ̀ pé ìwòsàn ló jẹ́ fún wa, a mọ̀ pé ìwòsàn ló jẹ́ o, tí gbogbo wọn ṣe jọba jàba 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 nílẹ̀ Yorùbá yẹn, àwọn tó pọnra wọn láàfà pọ́n ṣe bọ, wọ́n ṣe oògùn, wọ́n ṣe kinní yẹn. Ìpòwe kan náà tí wọ́n sọ fún yín lánàá lórí program ṣó yín lánàá tó sọ pé ọmọ tó sọ lẹ́nu.
Wọ́n flag ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi love, ẹ bá mi like.
Ó sọ Ilẹ̀ Lárúbáwá, mo tún sọ ilẹ̀ Lárúbáwá mo wà yìí, mo tún sọ fún yín, wọn mọ iyì tí wọ́n gbé tí Elédùmarè dá wa sílẹ̀ Yorùbá lọ́tọ̀. Àti wọ́n á máa mú èdè àwọn Àràbù ìdọ́dọ́ wọn máa wọ́n kàn pọ̀ sí ẹ̀fà dọ́dọ́ là á gbọ́dọ̀ máa sọ Àràbù tọ́rọ̀ wọn ò gbọ́ English.
Èdè wọn gangan.
Tó bá ti sọ, o ò lè ríṣẹ́ ṣe, o ò lè rówó gbà, o ò lè rí lẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀ kó tún gbọ́ tán náà, wọ́n ti máa ṣèkà fún ẹ. Tó bá ń gbọ́ kó àwọn mọ́níkà, ìkà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè rí wọn ní kó ṣe nǹkan gidi rí, kán fẹ́ yín dénú rí Àràbù. Táràbù ò bá lù ẹ, kó lù ẹ ráàkì. Tó bá dẹ̀ lù ẹ ráàkì tó, wọ́n máa tiẹ̀ nínú nánú òmù ẹ rí bí nǹkan ọ̀dájú, bí nǹkan ọ̀dájú, bí nǹkan ọ̀dájú. Àwa nífẹ̀ẹ́ ọmọlàkejì wa lára bí nǹkan mi.
Ìran Yorùbá dà, wàláì.
A ní àánú àwọn ọmọ èdè ènìyàn lójú bí nǹkan míì. Ẹ̀mí èèyàn ò jọ wọn, àwọn Arábù tẹ̀yìn rí, ẹ̀mí èèyàn ò jọ wọn lójú bí ìṣẹ́jú kan sí kejì. Adé sọ fún pé kó bojú ẹ̀yìn, kó máa bojú ẹ̀yìn, kó máa rántí pé kí nìyí ọjọ́ bí wà ní ìdílé kan náà ni. Ẹ̀yin tẹ́ ti sọ lẹ́nu, àwọn ní kẹ́ má ṣe Islam yín, wọn ní kẹ́ má ṣe Kìrìsìtẹ́nì yín, ṣùgbọ́n ẹ má ta ogún ògbìn yín, ẹ má lọ jù dànù, ẹ má sùn níná. Àṣírí yẹn, Àràbù ní kíní kan. Àràbù bá ti rí pé òun dìde, tó bá ti lówó lọ́wọ́, ó máa mú àbúrò ẹ̀ dání, ó máa mú lọ dídì ẹ̀yìn. Àwọn ló ń ṣe oṣù lẹ̀ jù, àwọn ló ń ṣògùn owó jù. Òun lè máa rí tó ọmọ wọn tó máa ní àrùn oríṣiríṣi inú ilé wọn tí wọn ń jẹ́ kó jáde. Oúnjẹ ọlọ́ṣẹ́ máa ń gbọ́ ọmọ ọ̀dọ̀. Sàgálà ló ń pè àwọn ọmọ ọ̀dọ̀ obìnrin tó máa ń gbà sílé. Sàgálà ló máa ní ọmọ ọ̀dọ̀ nílé wọn, ló máa tọ́jú wọn. Ìmí ń bẹ́ sáìdì lọ́mọ tó pọ̀ jù tó máa tọ́ ló máa padà torí pọ́ ọmọ ẹ ló ń lò lọ́rọ̀ wọn. Ẹ̀yin sọ pé ó ń ṣe ẹni pé ẹ̀ẹ́dẹ́gun adẹ́bọ, ẹ̀ẹ́dẹ́gun adẹ́bọ, ẹ̀ẹ́dẹ́gun adẹ́bọ, kọ́lọ̀pọ̀ ọgbọ́n adẹ́bọ. Ẹjọ́ ṣó lè parẹ́ ní sẹ́mo pọ́n tọ́ra wọn ni. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìsìtẹ́ pé wọn ò mọ̀ ní Nàìjíríà tó oníkálukú ń sọ pé tá à ń sọ fún wọn pé orúkọ tó fẹ́ fi sílẹ̀ ń sìn tí àwọn Àràbù yìí fẹ́ máa tàn àwọn nìjẹ́, àwọn nìjẹ́ yìí, àwọn tí ó jẹ́ àwọn ìjọba wa tó yẹ pé àwọn nìjẹ́ yìí, àwọn UK prime ministers, wọ́n fẹ́ máa lò wọ́n, wọ́n fẹ́ ṣe censor nílẹ̀ Yorùbá káàkiri gbogbo Nàìjíríà sí. Orúkọ Arab ló fẹ́ máa lò, Arab language yìí ló fẹ́ máa mú. Tẹ́ bá ti lè jẹ́ Usman, Yusuf, Hakimu nísì, wọ́n máa kó yín pọ̀ mọ́ wọn ni. Wọ́n fẹ́ jẹ́ kẹ́ jẹ́ minority. Àwa Yorùbá, ẹ wọ ọ̀nà tó fẹ́ fi gbà mú tó fi ń kó wa lẹ́rú.
Ọlọ́run ò ní gbà fún wọn, àwa náà la dẹ̀ tún ní gbà.
A lè ń ṣí wa lójú ní, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀yìn máa lé yẹn, ẹ̀mí líle. Ṣé bí Muslim ní mí tẹ́lẹ̀, mo kúrò ní, mo fi mí sílẹ̀ ní pé mi ní ever àtẹ̀wé padà sínú Mùsùlùmí. Gbogbo nǹkan wa gidi ní inú fùfù, inú fùfù, inú líle, inú líle, inú líle. Àwọn dẹ̀ ń bílẹ̀ pé gbogbo nǹkan tó wọ́n ń ṣe yìí pé wọ́n lè fi ń jagun ẹ̀sìn, kó ń ṣogun ẹ̀sìn lẹ́ńjà. Líle, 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 kò sí àpáta bá ti ṣe nǹkan gẹ́gẹ́, inú ẹ̀ máa inú rúru ni, inú rúru ni, kó jáwọ́ bàjẹ́.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ẹ ṣe, àdúpẹ́ gan, ojú ò ní tì.
So ẹ ṣe, mo dúpẹ́. Àti wa ní kọ́ nídìí lẹ́kṣọ̀ gan lọ́tún lọ́sì.
Ẹ ṣé.
Èdùmàrè á kọ́ àwọn ọmọ ṣe o.
Àmín.
Àríbá ti ṣe àárọ̀ náà gbígbà o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, ẹ ṣé gan. Ah, a ti ṣí ojú òpó sílẹ̀, ẹ pè wọlé. Ah, ìpè tiẹ̀ ti ń jápè. Ah, ẹ ta lẹni tó wá ń pe nọ́mbà tí mo fi ń ṣe prógámù nítorí Ọlọ́run? Ah, ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ẹ̀ bú mi pa ń bí. Wàhálà lẹ kóra yín sí. Àwọn ọmọ àlè tá à ń sọ ni ẹ, àwọn ọmọ kọ́mọ. Gbogbo ìgbésí ayé tí àwọn tó bí yín lò, ìgbésí ayé rádaràda, òun lẹ́yìn náà fẹ́ máa fọ́lò. Àwọn ọmọ àlè, àwọn tó ń dẹ̀sìn rú nìyẹn. Kò dẹ̀ ń ṣe WhatsApp number lẹ́nu yẹn fi ń pè mí, torí mo ti fi síbí báyìí, torí mi ìmọ̀ ohun tó dé tẹ́lẹ̀ yìí. Ẹ ẹ wá gbà mí.
+44 ní nọ́mbà, +46 o, torí pípé yìí pọ̀ o. Bí mi ìdẹ̀ ṣe program tán, mi ní tiẹ̀ ní respond sẹ́ni yẹn. Ojú òní tiwa, Ọlọ́run á gbẹ̀tọ́ wa fún wa. Bá a ṣe ń bá yín sọ, Ọlọ́run á jẹ́ ká ẹ gbọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi ìfẹ́ lò, kí ìfẹ́ kó wà láàrin ara wa. Ẹ jẹ́ kó rí wa pé ohun tó yẹ ká rán àrán, ohun tó yẹ ká gbámú àgbámú. Ṣó ẹlòmíì nínú Islam, èrò ọkàn ẹni pé gbogbo àwọn terrorist tó ń terrorize káàkiri, tí wọ́n ń gbalẹ̀ onílẹ̀, tó ń gbàlú onílùú, ibi tọ́pọ̀lọ́ ẹlòmíì ti síjú dé nínú Islam tá a wà yìí, èrò ọkàn ẹni pé tí wọ́n bá ti terrorize ilẹ̀, mùsùlùmí ló máa ní gbogbo ilẹ̀ Yorùbá, àwa Islam la máa kún bẹ̀. Ṣé orí pọ́pọ́lọ́ ẹ ti dàrú? Ṣé orí wọn tó o gbà fún wọn kán fi ṣerú ẹ̀wọ̀n náà máa kọ́ pa, torí wọ́n á mọ̀ pé wọ́n ló máa gbógun lọ́la, tàbí káwọn ọmọ yẹn gbógun lọ́la. Kì í ṣe nọ́mbà mi ló fi ń pè é, nọ́mbà mi kọ́ lẹ́nu yẹn ń pè é, kì í ṣe nọ́mbà tá a fi ń ṣètò ló ń pè é. 08102893269, òun la fi ń ṣètò. Ọ̀tọ̀ nìyí tó ń lọ pè. Nọ́mbà tí mo pè jáde fún dátà, òun lẹ́nìyẹn ń lọ pè, òun dẹ̀ ni mo fi ń ṣètò. So ẹ bá fẹ́ pè mí wọlé, ẹ pè lórí 08102893269, òun ni kẹ́ ẹ pè. Yìí tẹ́ ẹ lọ pè yẹn, òun ni mo fi ń ṣe program, mi ì dẹ̀ lè gbé. So ẹ jẹ́ kí n tuntun tẹ̀kẹ́ tú rí. Ẹni bá fẹ́ kẹ̀kẹ́ pè wọlé o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró pé ẹ irọ́ ni, kò tiẹ̀ lè ṣẹlẹ̀, wọn lè gbálẹ̀ Yorùbá, wọn lè ṣe, wọn ò ní mọ̀. Ọlọ́run ò ní jẹ́ orí bẹ́ẹ̀. Òun la ṣe sọ pé kórí kálukú lọ pé nídìí ẹ̀sìn, kọ́pọlọ wá ṣiṣẹ́, kí kálukú wà nílé ẹni ẹ̀. Ẹ má jẹ́ kán fi ète màdàrú ẹ̀sìn kán fi sí wa láàrin, ká máa dojú kọra wa, ká máa búra wa nídìí ẹ̀sìn. Gbogbo ohun tó yẹ ká mójútó, àgọ́ awálù awádìí gbọ̀n abẹ́rò pé tó bá ṣẹlẹ̀, wọ́n á fi mùsùlùmí lẹ̀ kẹ́yìn máa líìfù, àbí wọ́n á fi Kìrìsìtẹ́nì lẹ̀ kó máa líìfù, àbá wọn foníṣẹ̀ṣẹ̀ lẹ̀ kó máa líìfù. Ọlọ́run ò ní jẹ́ arógun. Gbogbo àwọn tó bá pète ogun síran Yorùbá, àwọn ológun máa jà. Ìfẹ́ la ní ìdì lórílẹ̀‐èdè wa, ìfẹ́. Nọ́mbà mi ni mo ti tún fi sí under comment yìí o, fẹ́ni tó bá fẹ́ pè o. Ẹni tó ń lọ pe nọ́mbà yẹn, mi ní gbé. Ojú òní tiwa, a ṣe é ṣe fún wa. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ tèmi náà àtàwa tá a gbọ́ akwa ìbínú. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ wàlẹ́ àṣírí, ẹ̀yin ọmọ ṣàkùṣàkù tí wọ́n bí tó ṣe pé ìta àǹsọ ìkò bá etí yín mu, ẹ̀yin ọmọ tó ṣe pé Fúlàní ló báran ìyá yín sùn, tó ń wá gbé oyún yín wá fún àwọn Yorùbá, òun lọ̀rọ̀ tá à ń sọ yìí máa takò nínú ọpọlọ. Ẹ jẹ́ kó rí yín pé pẹ̀lú àwọn comment olórí burúkú tẹ máa ń comment, mi ì rí tí yín rò ó, ẹ ti gbọ́. Mi ì rí tí yín rò rárá. Dédé bẹ́ẹ̀ bá ṣe wọ́n lọ́lọ́run máa fi san fún yín. Ọlọ́run, ìran Yorùbá dọwọ́ ẹ. Ọlọ́run fìfẹ́ tó yàn kóró sí wa láàrin. Gbogbo àwọn ọlọ̀tẹ̀ màdàrú tí wọ́n fi ẹ̀sìn bojú, tí wọ́n fẹ́ máa dájà sílẹ̀ láàrin gbogbo ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá, Ọlọ́run ẹ tú wọn láṣìírí. Tí àṣírí wọn bá tú, Ọlọ́run ẹ sọ wọ́n di ẹni yẹ̀yẹ́. Gbogbo àwọn tó bá ti sọ pé àwọn fẹ́ gba bí ẹ̀sìn wọlé síran Yorùbá lára, wọ́n fẹ́ gba bí ẹ̀sìn wọlé síran Yorùbá lára débi pé àní ríra wa ní ọ̀kan ṣoṣo, àní ríra wa níran kan, Ọlọ́run ẹ bá wa dà wọ́n lédèrú. Ẹ yẹ̀yẹ́ wọn, ẹ yẹ̀yẹ́ wọn ní kọ̀kọ̀, ẹ yẹ̀yẹ́ wọn ní gbangba, ẹ fi wọ́n ṣẹ̀sín káàkiri gbogbo ayé. Ìṣàfà ni, ìṣe pásítọ̀ ni, ìṣẹlẹ́sìn àbáláyé ni, ìwà ṣe pé ìran míì níṣẹ́ tó bá fẹ́ máa dàran Yorùbá láàmú, Ọlọ́run ẹ dójú tì wọ́n. Hello.
Hello, ẹlẹ́yà.
Ẹ kalẹ́ o.
Mr. Wálé ni sà, ẹ lè tí mo pè lẹ́ẹ̀kan tó mà pé ẹ pé tó mà.
Ọlọ́run ló ń tò ó.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, fẹ́ni tó bá fẹ́ gbọ́n ni.
Yes, sir.
Èmi náà ti já bí ọkùnrin kan tó pè lánàá, mo mí sí program yẹn àná yẹn. But mo wá padà wò ó lóun ti já, èmi náà já.
Kùtùkùtù ni.
Ah,
Ṣẹlẹ̀ àwọn méjì tó èyí náà já ọmọ Ògùn State ní mí. Orí gbogbo òṣì tí wọ́n tí mufti kan lórí mufti Ìwó lòun tí ò ní làákàyè. Ẹ wo, tẹ bá padà wo program yẹn, gbogbo ìsọkúsọ tí ò bẹ́ sí mu ló ń sọ mọ́ àwọn ìpínṣẹ́ lè mufti eléyìí, wọ́n lóun mufti Ìwó. Ẹ wo, àwọn gangan ló ń bẹ èsì jẹ́, àwọn olùgangan ló ń bẹ èsì jẹ́. Ọjọ́ kan mo lọ bá kan nú wọn bọ́ bá lọ kúnú dé, mo á wò ó pé à ìwọ́n tó dẹ̀ ní káwọn èèyàn má ṣe nǹkan báyìí, káwọn mọ̀ ṣe báyìí, òun rèé nínú ilé ẹ̀. Mo á pe àfáà mi kan mọ àdékòbó ní àfáà, ẹ wo TMC lẹ́ni yìí o, ẹ wo gbogbo nǹkan oríṣiríṣi tí mo bá nù lẹ́. Àfáà yẹn wá sọ fún mi pé kí n má òkú mọ́ pé ọtọ̀ mi. Ó ní wọ́n ń purọ́ ni, ó ní irọ́ ni wọ́n ń pa fáwọn èèyàn bọ̀ tó ojú àwọn èèyàn ò là ní pé ìgbà tó ojú àwọn èèyàn bá máa là, àwọn èèyàn á gbọ́n. Wàláì, ẹ wo, kọ́lọ́ kó ṣàánú wa ni. Tí bá rí wọn, màá kí wọn. Ẹlòmíì kẹ̀tẹ́ bá tẹríba fún ọkọ̀ tẹ̀ dídá, èmi náà yà gbẹ̀gbẹ́ ní kọjá.
Lẹ́yìn kẹ́ ẹ sojú.
àmọ́ rí ìbá kú.
Wàláì.
Ẹnu kí kírun kí n jáde ni. Ṣẹ́rí the worst part kọ́tẹ̀ tó ṣẹlẹ̀ níbi tí mo wà ní Ìlọrin gangan, nínú mọ́ṣáláṣí kan náà tàbí jọ ń kírun. Ìgbà yẹn mo ṣì wọ́n zù báyìí, mo fẹ́ kó mọ́ṣáláṣí yẹn, mọ́ṣáláṣí yẹn tóbi. Mo á ṣàlàyé fún ẹ pé èmi nìkan lè dákun mọ́ṣáláṣí yìí ò, but ẹ fún wa ní 28,000, pé màá gba 28,000 owó workmanship. Chairman tó jẹ́ TMC inú mọ́ṣáláṣí yẹn, ó dẹ̀ ní òun ò lè san owó yẹn, wá lọ wá pẹ́ńtà ẹ̀mí wá, pẹ́ńtà ẹ̀mí wá gba iṣẹ́ yẹn, ó ṣe é. Ẹ jẹ́ bí i pé àwọn jọmọ́ kan wà mọ́ṣáláṣí, wọ́n dẹ̀ wá dìde, wọ́n wá bá wọn wá ní nǹkan tí mo chairman yẹn ṣe kò dá. TMC ní máà tó mú wá gba 35,000 wájú Ọlọ́run àti ènìyàn. Láti gba ẹni mẹ̀tì kínú mọ́ṣáláṣí ẹ̀ mọ̀ pé ah, ẹ̀yin yìí ẹ̀ bẹ́ẹ̀ kéèyàn tó yín. Èmi lè máa gba 28 pẹ̀lú àwọn èèyàn tí máa tún mú èlò mo fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ wá lọ mú ara ìta wá, ìyẹn wá kọ́kọ́ gba 28, ìyẹn wá débì kan níbi iṣẹ́, ó wá stop iṣẹ́, wá ní owó yẹn kéré. Wọ́n wá jẹ́ kó yé mi pé 35,000 lẹ́ni yẹn gbà àtàdé yọ ń kírun nínú Central Mosque yẹn. Yẹ mo ti mọ̀ pé àwọn TMC àti tẹ̀blíkì yẹn, àlá ẹ̀ ń bá tẹ̀lé wọn, ó sọnù ni o, ọmọ ẹ̀ sọnù, ọ̀lẹ́bí ẹ̀ sọnù. Àdìgbà yẹn mi ti wò pé àwọn ẹni bí làwọn eléyìí, mo ti yẹra fún ẹnu kíkírun mi pẹ̀lú àníyàn kí lè gbàdúrà kí lè jáde. Ẹ wo, mo tún wà mọ́ṣáláṣí kan náà, TMC làwọn méjèèjì, wọ́n dẹ̀jọ́ ń jà nínú mọ́ṣáláṣí wọn. Àwọn TMC ẹgbẹ́ wọn dẹ̀ mọ̀. Èmi tèmi ò ń ṣe TMC tó ọ̀fẹ́ fara kàn mí mọ́ṣáláṣí, mo wá pe àbú, mo ní àbú, ẹ ṣàkíyèsí àwọn méjèèjì, wọ́n jọ ń jà. Ẹ ó ní báwo ni mo mọ̀? Mo ní wọn kì í kírun lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n wá pọ̀ méjèèjì, wọ́n wá ní láti gbà wọ́n ní over 2 weeks. Wọ́n á wò pé sáwọn tẹnu ṣé màmá tẹ̀lé leléyìí, ìjọ pé ṣòkòtò yìí tẹ̀mí ń balẹ̀, wọn ṣe wọn fẹ́ dúró tè. Mo wá kúrò nínú ilé yẹn, mo wọ̀ máa yẹn wá sọ fún mi pé ah, any observation? Mo ní observation. Mo ní tí wọ́n bá ti rí ipa fẹ́ gbèrò dákẹ́ dúró, wọn ń dúró sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ̀dẹ̀ ní Muslim lẹ́yìn méjèèjì, TMC náà dẹ̀ lẹ́yìn méjèèjì. Ẹ wo, ẹ tó bá máa gbọ́n gbọ́n sọ, ẹ mọ̀ pàrọwà fẹ́ anybody mọ́ bọ̀. Ìlú Yorùbá, Yorùbá yóò ní bàjẹ́. Ẹ kú ètò.
Ẹ ṣé gan. Ah, ara ẹ nìyẹn. Akimu sọláàtì, ẹ sì máa bára yín jà, ẹ ní fẹ́ fẹsẹ̀ kanra yín, ẹ dẹ̀ máa sọ pé ní Ọlọ́run ní yín, ẹ dẹ̀ ń kọ̀ǹfìsì àwọn èèyàn, ẹ ń sọ àwọn èèyàn sínú ìgbèkùn ẹ̀sìn. Kórí kálukú lọ pé níbi tá a dé. Hello.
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 Hello, ẹlẹ́yà.
Ẹ kalẹ́ sir.
Hello, ẹlẹ́yà, ẹ kalẹ́ o.
Yes sir.
Ẹ kú ètò o.
Yes sir.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín sir. Ẹ̀yin lẹ ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan.
Ẹ ní bẹ́ẹ̀ni. Ẹ ní ṣìwé, ẹ ní ṣìsọ o.
Àmín sir, àmín sir.
Ẹlẹ́yà, nǹkan kan lèmi fẹ́, ìbéèrè kan mo fẹ́ bi yín léèrè kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Àgbọ́yé.
Ẹ jọ̀ọ́, láti ìgbà tí ẹ ti gba ẹ̀há, ǹjẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́?
Yes sir. Mò ń ṣiṣẹ́ o.
Ẹ̀ ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ kó dáa fún yín.
Àmín.
Ìdí tó jẹ́ kí n ṣe béèrè ni wípé mo ti rí ìrírí níwọ̀nba lẹ́nu ìgbà tí mo dáyé.
Yes sir.
Ìrírí tí mo dẹ̀ rí nípa wípé kéèyàn gba ẹ̀há ó ní wípé gbogbo àwọn tí mo mọ̀ tí wọ́n gba ẹ̀há, tí wọ́n súnmọ́ mi pátá, gbogbo wọn pátá, Àtọ̀rọ̀jẹ ni wọ́n.
Astagfirullah, a'udhu billahi minash shaitani rajim.
Yes. Torí pé kí ni, gbogbo ìgbésí ayé wọn pátá, orí ọkọ wọn ni wọ́n gbélé. Ọ̀pọ̀lọpọ̀ tó wá jẹ́ ọkọ wọn náà tó ń rèé, ọ̀pọ̀lọpọ̀ wọn rèé, wọn níṣẹ́ gidi gan lápá débi wípé wọ́n fẹ́ fi tọ́jú ìyàwó tí wọ́n fún ní ẹ̀hà tán fẹ́ tara ẹ̀sìn Ọlọ́run, débi wípé wọ́n á tiẹ̀ wá rántí wípé àwọn fẹ́ tọ́jú ọmọ. So reason tó wá jẹ́ kí n béèrè, tí mo fi wá béèrè publicly, ó ní wípé ẹ jọ̀ọ́, mi ò mọ̀gbà tẹ́ ẹ máa ráyè láti ṣe o, but ẹ lè gbé yẹ̀wò, ẹ ṣe ètò lé lórí. Téèyàn bá gba ẹ̀há, kò ní kéèyàn kóbìnrin mọ́ ṣe iṣẹ́. Téèyàn bá gba ẹ̀há, kò ní kóbìnrin mọ́ ṣe iṣẹ́. Téèyàn bá gba ẹ̀sìn, ẹ̀sìn yòówù téèyàn wù kéèyàn gbà, kò ní kéèyàn má ṣe iṣẹ́, kò ní kéèyàn má wà supportive. Ẹ bá wa sọ̀rọ̀ lé lórí anytime tó bá wù kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ṣe rí.
Ẹ má bínú sà, ẹ fún mi ní àyè láàrin ìṣẹ́jú kan, ẹ ó dàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti wáyé lórí nǹkan tẹ́ ẹ sọ yìí. Tẹ́ ẹ bá dẹ̀ lọ wo gbogbo live chat mi sẹ́yìn, mo ti sọ nígbà kan kó tó di pé wọ́n hack account mi Facebook tí mò ń lò tẹ́lẹ̀. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ka, mo ti sọ̀rọ̀ nípa àwa tá à ń ṣe náà, mo dẹ̀ ti tún sọ nínú péjì yìí náà. Ìmíì ti tún ń bọ̀ tí mo ti ń pò pọ̀ tá a tún máa sọ, torí bẹ́ẹ̀ ṣe mọ́rọ̀ lọ bẹ̀ẹ́ rí pé mo fọwọ́ lẹ́rán báyìí ni pé á dà fún yín. Ẹ continue.
Ẹ̀hẹ̀n, ṣé wá rí nǹkan ẹlẹ́ẹ̀kejì tí mo wá fẹ́ sọ ọ́ ni wípé, ṣe rí ẹ̀yin àgbàlagbà lẹ́ni pé téèyàn bá ta, èèyàn máa ń tọ́ ni.
Tí ò bá tọ́ á
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó gba orí social media nísìnyí tí wọ́n fi ń sọ̀rọ̀ táyé ń gbọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọn ní ìròrí tó jinlẹ̀ láti mọ ìwúlò social media yẹn. Social media tó gbòde ń sìn, ó help gan, ó dẹ̀ jẹ́ kí a lot of things kó wá expose. Bó ṣe ní aburú títí ẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ṣe ní dáadáa tó wà níbẹ̀ tó dẹ̀ pọ̀ gan. So dáadáa tó wà níbẹ̀, òun lèmi máa ń fẹ́ wà after. Ìwé lè tẹ̀yìn ń ṣe yìí sìn, èmi kàn pè láti pé kí ni kó lè gẹ́gẹ́ bí ìṣítí tẹ̀yìn ń lò ó fún nínú àwọn tán jẹ́ mùsùlùmí. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mùsùlùmí ni mí o, mùsùlùmí ni mò ń ṣe, Yorùbá ni mí, mi ò ń ṣe mùsùlùmí ni mò ń ṣe, ẹ̀sìn Islam ni mò ń ṣe, but Yorùbá ni mí. Ṣe yé yín? Bí mo ṣe wà yìí, tí n bá fẹ́ bá yín da òkòwò pọ̀, tẹ́ ẹ bá ṣe sálámọ̀ sí mi, mi ò ní bá yín ṣòkòwò yẹn mọ́. Wàhálà, mo fọlọ́ kúra.
Kí ni?
Màá ya dànù ni, torí pé kí ni, wọ́n ti ṣe fún mi dáadáa, wọ́n dẹ̀ tún ṣe fún ìyàwó mi. Torí pé kí ni, àwọn tó wà ní in charge, torí pé wọ́n rí bí ìyàwó mi ṣe dress, wọ́n dẹ̀ rí bí ó ṣe máa ń sọ̀rọ̀, wọ́n rí pé ẹ̀sìn mùsùlùmí ló ń ṣe. Ṣóyè yín? Wọ́n gbà á wọlé sí i lára. At the end of the day, nǹkan tó yẹ, nǹkan tí ẹni tó gbé ṣọ́ọ̀bù kalẹ̀ fún, ṣọ́ọ̀bù tí wọ́n ń gbà ní ṣọ́ọ̀bù tí ó yẹ kán gbé kalẹ̀ ní 250,000, àáfàá ló padà gbé kalẹ̀ fún ní 800. Ó dẹ̀ lóun fi ń ṣe ìràn, ó pé òwà torí pé ó jẹ́ lẹ́sìn mùsùlùmí, òun ló máa gbà á, òun fi ṣèrànlọ́wọ́ fún un. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So òun ló ṣe dàbí ẹni pé ó ti pẹ́ tèmi sọ pé any business tí n bá fẹ́ ṣe o, ọ̀ pé mo fẹ́ bá yàn dòkòwò pọ̀, ọ̀ mo fẹ́ ṣe anything, tó o bá gbé ọ̀rọ̀ Ọlọ́run wọ̀, that is the end of the business. Mo sún síwájú tèmi nìyẹn.
Ẹ ṣe.
Mùsùlùmí tí mò ń practice, mùsùlùmí tí mò ń practice, àárín èmi àtọlọ́run ọba ló wà. Mo ti mọ̀ pé ókè o, kí n jí láàárọ̀, kí n kírun àsìkò tó yẹ kí n kírun mi, mo kí i. Gbogbo nǹkan yòókù, ìwà ọmọlúàbí ló kù.
Ẹ jọ̀ọ́, ẹ add mi
Tèmi ṣe gbé Islam, orí tí mo gbé Islam ti tèmi lé lórí nìyẹn.
Ẹ add mi ní WhatsApp o.
So tó bá wá gbé personal business títí ẹ wá, tó bá wá ń fi fẹ́ máa sọ nǹkan tí ò sí nínú nǹkan tó jẹ́ pé kò possible, tó bá wá fẹ́ máa sọ fún mi, màá jẹ́ kó yẹ pé ọ̀gbẹ́ni, yí ọwọ́ ẹ̀ sọ̀hún jọ nítorí tọlọ́hun.
Bí mo ṣe wà yìí, bàbá tó bí mi lọ́mọ, mò ń sọ fún yín, bàbá tó bí mi lọ́mọ womanist ni. Ìwà ọmọlúàbí ni bàbá tó bí mi lọ́mọ ló máa ń preach. Bàbá tó bí mi lọ́mọ kò fi mí sílé kéwú. Òǹgbà tí mo wà ní kékeré, mo lọ sílé kéwú. Níjọ́ tí mo gbé, èmi gangan fúnra mi ni mo múra. Ẹ máa gbọ́ sórí yìí, níjọ́ èmi gangan fúnra mi ni mo múra mi lọ sílé kéwú o. Ilé kéwú yẹn, Sawmill ní Ìbàdàn, òun ní ilé kéwú yẹn wà. Àáfàá yẹn, ìbejì làáfàá yẹn, mo forúkọ bò láṣìírí ṣòye. Now, bàbá tó bí èmi lọ́mọ, ó rán mi níṣẹ́ lọ́jọ́ kan pé ókè o, lọ bá mi ṣe kinní yìí o, kí n lọ bá wọn yanjú nǹkan yìí o. Mo dẹ̀ rán èèyàn sí àáfàá pé ókè àáfàá, bàbá tó bí mi lọ́mọ ó mú mi níṣẹ́ o. Ẹ believe pé ńgbà tí mo dé ilé kéwú nírọ̀lẹ́, àáfàá yẹn dẹ̀ ṣe kíni, ó dẹ̀ so mí lọ́wọ́, ó dẹ̀ so mí lọ́wọ́, ó dẹ̀ so mí ní ẹsẹ̀, ó dẹ̀ ń kábílálà bò mí lórí ìjókòó. Mo wá padà wá ń bí léèrè pé àáfàá, kí ni mo ṣe? Ṣé ẹgbọ́n tó sọ fún mi? Ó ní kò yẹ kí n jẹ́ iṣẹ́ tí wọ́n rán mi yẹn lásìkò ilé kéwú. Mo wá bi àáfàá yẹn léèrè wípé torí àti kékeré lèmi ti jẹ́ ọmọ tó máa ń béèrè ìbéèrè.
Ẹ add mi ní WhatsApp.
Mo wá ń bi àáfàá yẹn léèrè pé kí ló dé àáfàá tẹ̀fí ní kí n má jẹ́ iṣẹ́, pé bàbá yìí ló bí mi. Tí bàbá yìí ò bá bí mi, mi ò lè ẹ lé ọmọ lè kéwù, mi ò lè wá lè kéwù. Ó wá sọ statement wípé ṣé mi ò mọ̀ wípé òun wo ni ó ju òun bí ni lọ. Bọ̀ èmi gbé sórí làákàyè wípé à ọ̀gbẹ́ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Bàbá yìí ló ń fún mi lóúnjẹ, bàbá yìí ló bí mi. Tí wọn bá bí mi tó fún mi lóúnjẹ, mi ò lè wá bí. After all, wọn ò mú mi wá sí ilé kéwú, èmi ni mo múra mi wá. Bàbá yẹn bó ṣe ká blálà bò mí nìyẹn, tọ́dẹ̀ ti tú mi sílẹ̀. Èmi na àfáà o, mo na àfáà.
Níbo la já sí?
Ẹsẹ̀kẹsẹ̀ mo mú ìgò kókì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo là á mọ́lẹ̀ ni. Àfáà bẹ́ẹ̀ dànù. Àwọn ọmọ ilé kéwú yòókù wọ́n tú dànù. Ọjọ́ náà wọ́n parí ilé kéwú lẹ́sẹ̀kẹsẹ̀. Àtìgbà yẹn mi ò lọ ilé kéwú mọ́.
Ẹ add mi ní WhatsApp.
Tó ń jẹ́ kí n kéwú parí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ add mi ní WhatsApp, àá tún máa sọ yìí tó kù mbẹ. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ WhatsApp number mi náà ẹ lọ ṣe voice note kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ add mi, ó láwọn kankan tí mo fẹ́ bí yín. Ẹ ṣé gan, ojú òní tì yín.
Ok.
Ọ̀nà àfa àjúbẹ̀ ehoro awo padà gbé bọ́dì níwájú ùgò. Ṣẹ́gbẹ̀rún kùránì kan lé ẹgbẹ̀rún kùrùsíù kan lè dágò dúró, ágùn wọlé ni kọ́lọ̀ bá fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Adúpẹ́ aṣọ pẹ́ ayìyọ́ Ọlọ́run, àdúpẹ́ aṣọ pẹ́ ayìyọ́ lógo, kò dàbí otí ìtò àwa yìnyín Ọlọ́run, kò dàbí òtí ẹ̀ pọ̀ àwa yìnyín ológo. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o. Prógámù tó ń bọ̀ nípa ti tèmi ẹlẹ́hàá, prógámù tá a máa ṣe fẹ́ hà á, ó ń bọ̀ lọ́nà. Aṣojú mi, aṣojú yín, kò ní pẹ́, kò ní jì, inshallah rahman. Ọlọ́run ló mọ ètò gbogbo ìgbà tọ́lọ́run bá sọ pé ó máa bọ́ sí, Ọlọ́run á ṣe nírọ̀rùn. Èmi ti ń sọ ọ́ ti pẹ́, èèyàn gbẹ̀há kò ní kó má ṣiṣẹ́. Hello.
Hello, ma.
Ẹ kalẹ́ o.
Ẹ̀rọ kalẹ́ o.
Ẹ slow program tẹ́ ń gbọ́ yẹn toró hàn débi à ń gbọ́ yín mà.
Ah, mo gbádùn program yín gan o.
Ẹ ṣé gan mà.
In fact, ṣe Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ọpọlọ yín ò ní dára, yóò ní dọpọlọ yín rú o.
Àmì, àmì, àmì.
In fact, Christian lèmi o, ṣùgbọ́n program yìí mo enjoy ẹ̀.
Ẹ ṣé gan.
Wọ̀ ẹ̀ ṣe mà.
Yes ma.
Ẹ ṣe yẹ tó dára mà.
Yes, àjí pé àní sáré jíra wa.
Okay, ma.
Ah, a dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ ní gbogbo bá a ṣe játọ́ atata ń toto, tẹ́ ẹ fìfẹ́ bá wa gbà. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, Ọlọ́run á yẹn ní ire tàwọn ọmọ yín. Èèyàn bíi tiyín lọ́lọ́run máa yàn tàwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí, tẹ́ ẹ fi tọkàntọkàn dúró, tẹ́ ẹ dúró tìran Yorùbá, torí ẹni bá dúró tì mí dúró tìran Yorùbá. Ẹni tó bá dúró tì mí, ó dúró ti ògo adúláwọ̀. Ẹni tó bá dúró tì mí kò fẹ́ kí Yorùbá ṣe ẹrú.
Ẹni tó bá dúró tì mí, ó fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Ẹni tó bá dúró tì mí kò fẹ́ kán fún un sínú ìgbèkùn ẹ̀sìn. Ẹni tó bá dúró tì mí kò fẹ́ kíran ẹ̀ bọ́ sínú ìfúnpinpin ẹ̀sìn. Àti ráwọn obìnrin tí wọ́n ti pè mí, sàmàlẹ́kọ̀ọ́ sílọ́bọ̀rọ̀ kan tún umu, nǹkan tẹ́ ń ṣe yẹn kò wà proloud, kò bẹ́sìn mu. Tí ò bá bẹ́sìn mu, ó bá Yorùbá tiwa mu. Gàbádáyá, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àkóbá ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ti ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ẹlòmíín wà nínú ẹlẹ́yà tó dáńtọ́jú mi lọ, tọpọlọ ẹ̀ ṣiṣẹ́, tó kàwé, tó lè máa sọ, tó bá ń sọ òyìnbó lẹ́nu báyìí bíi pé ilé òyìnbó náà ti bí ni bọ̀, wọn ò jẹ́ kí tálẹ́ǹtì yẹn káwọn míì tún lè jèrè míì lára ẹ̀. Má ṣu, má tọ̀, má ṣe yìí, má mú yìí, má mú yìí. Ẹfẹ̀mí àtọ́ba dániwáyé sílẹ̀. Ọlọ́run ba ló mọ mí, ló mọ̀ mí, ló dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi. Níbo la tún bá yọ yìí o? Nọ́mbà wo náà tún fi ń pè mí? Kì í ṣe orí. Gbọ́ yín, à ń gbọ́ yín. Ṣé ẹ ráwọn tó ń lọ pè yìí wọ̀ ọ́ lọ abirù kí lè léyìí? Ẹ yé pe nọ́mbà àti bí òun la fi ń ṣètò. Ó yẹ pé wọlé ti yín. Last call tí mo máa gbà náà lélẹ́yìí. Ilé ti tó lọ, ojú òní ti gbogbo wa. Ẹni tó pè gbẹ̀yìn, ó yẹ ẹ pè, ẹ pè wọlé padà, ẹ pè wọlé padà. Ẹni tó ń lọ fi nọ́mbà, tó ń pe nọ́mbà tibí yẹn ni. Ó yẹ ẹ pè mí padà ń sìn, ẹ pè wọlé ń sìn, torí mo ti fẹ́ round up. Ẹ pè kíákíá. A fi nọ́mbà síta pé kí wọ́n fi fún wa ní dátà, òun lẹ tún wá ń pè wọlé. Òun kọ́ lẹ máa máa pè, ẹ ti gbọ́, kì í ṣòun lẹ máa pè. Nọ́mbà oní eléyìí òun là ń yìí tí mo ẹ̀ṣẹ̀ pè lẹ́ẹ̀kan yẹn, mo ní ìdí dátà ni mo ṣe sáré pè. Ṣe é rí orí ẹ̀ náà tún lọ pè. Ojú òní tiwa. Láhàólà wàlà kù wátà ilá bìlà alẹ́ làásìm, làhàólà wàlà kù wátà ilá bìlà alẹ́ làásìm. Ọlọ́run, gbogbo yìí tá a ṣe yìí, Ọlọ́run fi àlùbáríkà sí fún wa o. Ọlọ́run fi àlùbáríkà sí fún wa o. Fi àlùbáríkà sí fún wa o. Ọlọ́run, ìran Yorùbá, Ọlọ́run, ògo tẹ́ ẹ ti ṣe wá láti ilẹ̀, ẹ jẹ́ ká jẹ́ ògo yẹn títí dalẹ́. Ẹ má fi ọ̀tá sáàrin Yorùbá. Ẹ jẹ́ káwa Yorùbá káríra wa pé ìran kan náà ni wá, ògo adúláwọ̀ ni wá, a kì í ṣọ̀tá. Ẹ má jẹ́ káwọn kan sá sí abẹ́ ẹ̀sìn kan wá fi dọ́tà sílẹ̀ láàrin ara wa. Ọlọ́run, a fẹ́ yára nípa tara báyìí, a ní yára nípa tẹ̀mí. Hello. Hello, ẹ kalẹ́. Hello.
Àwọn ti lọ. Hello, ẹlẹ́yà.
Ẹ kalẹ́ sà.
A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Àbú tó Àbú ọkọ yín tó fún wa láàyè láti lè fi máa gbóhùn yín.
Naam. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run lè gbọ́n àtúbọ̀ bá a ṣàlékún fún ọ.
Àmín.
Ìwọ́n tó bá yẹ pé bóyá àwọn náà ni a lè má máa gbóhùn yín, but ẹ lọ kọ́lẹ̀ lálẹ́ yìí. Ànádẹ́ ẹlẹ́ẹ̀mí náà máa wà tó máa fẹ́ tún máa ṣe program yìí.
Inshallah Rahman.
Ẹ̀ ń já wa ní, ẹ̀ ń já wa nínú àwọn ìgbèkùn téèyàn wà, ẹ̀ ń já wa ní wàhálà ẹ̀ kò dẹ̀ tí yọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ojú ẹlòmíì máa tó là.
Inshallah.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àbúrò.
Mo ti gbọ́.
Àwọn lọ́jẹ́ ká máa rí yín gbọ́ o.
Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ gbogbo wa.
Àìní rí yín gbọ́, Ọlọ́run ọba ní kò ní jẹ́ wáyé o.
Amina yálà o.
Ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín o.
Àmín, àmín.
Kò ní rẹ̀ yín o.
Àmín, àmín.
Ẹ̀mí tó ṣàgbà mọ́lẹ̀, ẹ̀dẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Àmín.
Ẹ rà mà.
Àmín.
Ẹ pé tó.
Yes sir, ẹ ṣé gan. Ah, ó dàrú bẹ́ẹ̀ lómi lójú o, wàláì. Fọ̀rọ̀ mi ṣe yanu, Aláwù, fọ̀rọ̀ mi ṣe yanu. Ṣebí wọ́n ló ní yanu ẹ̀dá, fọ̀rọ̀ mi ṣe yanu. Ó dàrú mọ́ àfa lójú, ó dàrú mọ́ pásítọ̀ lójú, ó dàrú mọ́ oníṣẹ̀ṣe mi lójú. Ṣe bọ́lọ́hun ni máa ṣe Ọlọ́run, ẹ̀dá kan ò lè dá dúró. Ọlọ́run ló gbé mi dìde, èmi ò lè lulẹ̀. Òkè lókè, òkè òkè láyé mi. Àgì ẹ̀ títí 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 Ọlọ́run jẹ́ kárí tèmi ṣe, adẹ̀tún máa rí tójọ́ gbogbo ṣe. Ẹ tẹ́wọ́ ká ṣàdúrà o.
Ah. Hello, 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 hello.
Hello. Hello ma. Hello.
Naam. À ń gbọ́.
Hello ma. Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Yes ma. Ẹ wọ àtàárọ̀ náà ni mo ti ń follow program yẹn, kódà wàláì program yẹn wà very very interesting.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ ṣáà máa bá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ ṣáà máa bá wa continue because ilẹ̀ kíní ti dàrú gan. Ilẹ̀ Yorùbá, wọ́n ti gbogbo àwọn kíní yẹn, àwọn mùsùlùmí yẹn, wọ́n ti bà nǹkan jẹ́ gan. Wọ́n ti fẹ́ bọ́ ẹbọ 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 ẹbọ, wọ́n ti fi bà gbogbo nǹkan jẹ́ gan, serious.
Mùsùlùmí nìkan kọ́.
But kí ni kódà wàhálà ìtàlá ìtẹ́ tó ń ṣe yìí, ó tún wá mú àwọn èèyàn, ó tún wá mú ju wọn là sí dáadáa. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ máa bá ẹjọ́ tó Ọlọ́run, Ọlọ́run ò ní pin yín ní pámà. Ẹjọ́ Ẹjọ́ tó Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣé gan, ẹ ṣé.
ẹjọ́ Ẹ máa bá.
Ojú òní tiwa. Ètò kan ń bọ̀ tọ́lọ́hún kó fún mi ṣe, màá sọ̀rọ̀ nípa obìnrin, spirit obìnrin, ihun tí ìṣẹ̀dá tí obìnrin ń gbé wáyé, gbogbo ògo tó wà lára obìnrin, gbogbo ohun tó ń jóbìnrin. Torí wọ ọkùnrin tó bá ń rí obìnrin fín, ó fẹ́ kọjá àyè ẹni. Wàláì làzim, àwa nìyá yín. Àmọye ọmọ tá a bí o, àbọ̀ àwa nìyá yín láwọn ọ̀nà kan, torí tí ò bá sáwà kò sẹ́yìn. So bí gbogbo ẹ̀ ṣe bó ṣe wọnú ara wọn nìyẹn. Ètò sì pọ̀ tá a máa ṣe bìbà kọba adániwáyé dẹ́mi wá sí, kó má kánjú pa wá, kó má fi wálẹ̀ fọ́tàmú, kó má fi gbèkùn àìsàn fi dè wá, ká má ṣubú ara, ká má ṣubú ẹ̀mí, ká má wọ ọmọ tì, ká má wọ ọkọ tì, ká má wọ aya tì. Ó ṣe wá dà láburú báyìí, kó má kángun ẹnì kọ̀ọ̀kan wa. Tí bí Ọlọ́run ọba ṣe ń wà láàyè tó ṣe pé gbogbo nǹkan ló máa tán fáàrí fún ní tẹ́ ẹ sọ fún wa, ẹ̀yin àáfàá kọ́bùlà ń ta bùdúùnì, ẹni gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run ọba nìkan ṣoṣo ló máa ṣẹ́kù. Ọlọ́run á wá wọlá ṣíṣẹ́kù ẹ̀, á wá jẹ́ kẹ́mi wá gùn nínú ayé, kò ní fàìsàn kan fún wa, ọpọlọ wa pé títí dalẹ́ ni, a ní rí rádaràda nínú ayé. Ó ṣe wá dà láburú báyìí, kò ní jẹ́pin tiwa. Èrò ọ̀tá, ìmọ̀ ọ̀tá lórí wa, lórí ilé wa, lórí iṣẹ́ wa, lórí dúkìá wa, lórí ìgbésí ayé wa, Ọlọ́run á sọ dasán. La hawla wala quwwata illa billahi làásìm. La hawla wala quwwata illa billahi làásìm. La hawla wala quwwata illa billahi làásìm. Ọlọ́run o, à ń lọ sùn báyìí báyìí, ká sùn lè kún lọ́wọ́. Fìṣọ́ ẹ̀ṣọ́ wa, fàbọ̀ ẹ̀bò wa. Ìṣọ́ tó bá fi ṣọ́ wa ní ìṣọ́, ààbò tó bá fi bò wá ààbò ní ẹ̀. Security wà níbì kan, Ọlọ́run ló bá security, Ọlọ́run ló ń ṣọ́ security tó ń ṣọ́ wa. Kọ́lọ́run wá ṣọ́ gbogbo wa pọ̀, kó má fi wálẹ̀ lọ báyìí, ká má gbójú ọlọ́jọ́ lọ. Ṣàánú fún wa, forí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Tá a bá rí nínú ọ̀rọ̀ àti ṣe, àtèrò àti rìn tá a ti ṣe sẹ́yìn, tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, tá a tún máa máa ṣe, Ọlọ́run foríjì wá, tún wa ṣe, pa wá mọ́, gbàpẹ́ wa, mójú kúrò ní àṣìṣe wa. Iná lága fún rọ̀ìm níwọ̀ Ọlọ́run pé rẹ onílẹ́yìn àforíjì ìkẹ́ ló kù. Lẹ́yìn àforíjì, ẹ̀kẹ́ wa sówó, ẹ̀kẹ́ wa sọ́lá, ẹ̀kẹ́ wa sọ́mọ, ẹ̀kẹ́ wa sálàáfíà, ẹ̀kẹ́ wa sẹ́mi gígùn, ẹ̀kú baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Kọ́lọ́mbà wa fàṣẹ sí. La hawla wala quwwata illa billahi làsìn. Rabbana taqabbal minna kata sami alim. Rabbana taqabbal minna kata sami du'a. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Wa bariki ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Àmín. Ẹ ṣé o. Kálukú ń fi ẹ̀sìn ẹ̀ náà fi ń táìpù àdúrà. Ẹ gbọ́ ṣẹ̀sìn wá fàjà. Mo ti rẹ́ni tó sọ àṣẹ, mo ti rí tó ṣe mẹ̀, mo ti rí tó ṣe àmì, mo ti rẹ́ni tó ń sọ pé àmì náà yá là o. Ṣé ẹ ti rí i pé ohun tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn? Gbogbo àwọn tí wọ́n ń pè oríṣiríṣi èdè tí ẹ̀sìn tí kálukú ń sìn, òun ló fi ń pè wọlé, ló fi kọ́kọ́ ń kíyàn ṣáájú. Kí ni problem wa níyẹn? A níṣòro. Àní ẹ má jẹ́ káwọn ọ̀ràn kan sá pamọ́ sí díẹ̀ ẹ̀sìn kan wá fẹ́ dógun sílẹ̀ sáàrin wa. Ojú òní tiwa. Oorun ayọ̀ la máa sun o. Kọ́lọ́ ń ṣọ́ wa ju ọ̀la lọ. Masalam.
Ẹni bá fẹ́ bá mi sọ̀rọ̀ kan sí méjì ní WhatsApp, èmi ò fẹ́ kẹ́ ṣe voice note tó kógùn tàbí kéèyàn máa lọ kọ yẹ ikọ̀ nǹkan kan tí ò ní ní mínì. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe kókó lọ́dọ̀ mi. Ẹ̀dẹ̀ sọ ṣókí kádẹ̀ fèsì. Irú ẹni tó máa máa béèrè JAMB question lọ́wọ́ mi, èmi ò ráyè o, mi ì ráyè rárá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ máa máa béèrè béèrè kú béèrè ẹ àní inú ẹnìkan àtẹnìkan ta lẹ fẹ́ dálé bí ẹ máa gbọ́. Ṣẹ́ni tó wà, ẹni tó rí ẹ̀ tọ́pọ̀lọ́ ẹ̀ ṣiṣẹ́ dáadáa ń béèrè irú yẹn. Yorùbá ni wá o, Yorùbá ló ń pè wá, ọpọlọ Yorùbá dẹ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Àpàdé ayọ̀, Ọlọ́run aṣọ wa jalè ọ̀la lọ, àtúnjọ wà ń bẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́.